Kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà, mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmọ́lú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi. Ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń sàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùn re. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà á o.
Mo dé bàbá aṣọ pàràkù yìí dé bàbá mọ̀gánná. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà pátápátá. Wọn ní gẹ́gẹ́ ní síwájú tó àgbọ̀nsalẹ̀ báyìí lónìí ọ̀wù ọ̀wù. Mo kí gbogbo ẹ̀yin olóríire ojúlówó ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, mo kí yín níwájú, lẹ́yìn, lọ́tùn, lósì, lórílẹ̀‐èdè Nàìjíríà, lókè òkun, gbogbo yín ni mo kí. Mi ò lólódì ẹnì kankan. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìwé tí wọ́n polówó, Enough is Enough, ó ti wà níbi tí wọ́n pè fún yín, ìyẹn ní www.widowsadvocate, tàbí ká lọ sí amazon.com, ẹ máa rí níbẹ̀. Bákan náà ni ẹ tún lè kàn sí màmá wa, Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ lè kàn sí wọn ní email wọn, ìyẹn ní wúràọlá55@gmail.com. Ẹ lè kàn sí wọn níbẹ̀. Lágbára Ọlọ́run, inú mi tiẹ̀ tún wá dùn. Ihun tí à ń mójútó lọ́wọ́lọ́wọ́ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí, ó tún ní í ṣe díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ lọ́kọláya. Ká máa kí ọkọ fọ́ kòkò ọbẹ̀ mọ́ ìyàwó lórí, kí ìyàwó kó fọ́ orógùn kó fọmọ́kọ lẹ́nu, kéyín méjì kó fò yọ. Gbogbo ẹ̀ náà ni a máa jíròrò lé lórí lẹ́nìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Nǹkan máa ṣe ọmọ rẹ fún gbogbo wa lénìí, nǹkan máa gbọ́mọ pọ̀n pẹ́pẹ́ yà á pọnmọ lénìí o. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní pín program nítorí mo ti ní àwọn àlejò pàtàkì pàtàkì méjì pẹ̀lú mi tí a jọ máa turuku lénìí. Kódà ńṣe lọmọlúkà máa wò, torí ìdí tí mo ṣe ṣètò yìí ni pé ó bó ṣe ká mi lára, torí pé kí ni mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, àwa la máa ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tẹ́ rí, wọn ò mọ tó ń lọ láàrin ìlú, wọ́n kàn wá ń sọ fún wọn pé báyìí ni. Àwọn olóṣèlú ò mọ tó ń lọ. Àwa tá a jẹ́ aráàlú, àwa lọ̀rẹ́ aráàlú, àwa là ń jáde, àwa la mọ bí nǹkan ṣe ń lọ nínú ọjà, láàrin street, láàrin community, láàrin àwọn, àwa la mọ bó ṣe ń ṣẹlẹ̀, àwa là ń rí. Ìdí tá a ṣe ń kéde, tá a ṣe ń pariwo nìyẹn. Ìdí ni wípé gbogbo ọmọ Yorùbá, a fẹ́ ní ọjọ́ ọ̀la rere, a fẹ́ ní ọjọ́ ọ̀la tó dáa. A fẹ́ kèní kó bàjẹ́, kí èní kó ba ọ̀la jẹ́ fún wa tàbí fáwọn ọmọ wa tó ń bọ̀. A fẹ́ kó bàjẹ́. Ìdí tó ṣe ká wa lára gidi nìyẹn. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, mo láyọ̀ láti pe àwọn àlejò wa méjèèjì láti gbé wọn wọlé sórí ètò. Ẹ ò bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá wa àkọ́kọ́. Ẹ jẹ́ n gbé wọn wọlé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ tí ń wojú fọ́nrán yìí, ẹ máa rí i pé àwọn àlejò mi ti kalẹ̀ bàgẹ̀ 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 sí orí ètò. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá wa, mọ́mì mi Ọlábàmọ̀ Ẹ̀ṣọ́. Mọ́mì, ẹ kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Àyè gbà yín láti sọ òyìnbó, torí àwọn tí mo kó wá lè ní àwọn igi ìwé ni mo kó wá lè ní. Wọ́n ní dàda ò lè jà, ó lọ ọmọ lábúrò tó gbójúlé. Àwọn òwò àṣàbúrò mi ò, mọ́mì mi ni wọ́n. Òyìnbó lèmi ò gbọ́, ṣùgbọ́n mo láwọn màmá tó gbé ìbò tó mọ kúkúdù ẹ̀ yìí bẹ́ẹ̀ kọ́ lẹ àti ẹ̀wà ń lọ lẹ́ni. Ṣùgbọ́n àyè gbà yín, ẹ lè sọ òyìnbó pẹ̀lú ẹ̀ so that n tẹ́ ẹ fẹ́ sọ, ibi tá a fẹ́ touch, á lè dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Ẹ o, ibi tá a lọ gangan nìyẹn. Màámi Ẹ̀ṣọ́, ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́.
Ẹ káalẹ́ o, ẹ ṣé olótùú. Mo kí gbogbo àwọn èèyàn wa nílé lóko pé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ sì káàárọ̀ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi gẹ́gẹ́ bí àkókò ṣe rí lọ́dọ̀ yín. Mo dúpẹ́ wípé ìkan lára àwọn ọmọ wa, Ọmọlúkà, ó fi tó mi létí pé kí n wá sí àhín láti wá darapọ̀ mọ́ ètò ti òní. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣé màámi. Ẹ̀rọ lẹ ti gbọ́ yẹn látẹnu màmá wa Mrs Ọlábàmbọ̀ Ẹ̀ṣọ́. Wọ́n ti kí wa tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Tí bá ti ń sọ̀rọ̀ pé mo láwọn tí Ọlọ́run jogún ọgbọ́n àti ìmọ̀ fún, Ọlọ́run máa kẹ́ ìran Yorùbá o.
Ọlọ́run máa bless wa nílẹ̀ Yorùbá wa láàmú mọ́. Ọlọ́run ó dáa náà ká mọ̀ mọ́ iye ara wa. Ẹ má jẹ́ ń fàágùn, ẹ jẹ́ lọ sọ́dọ̀ màmá mi ìkejì tí wọ́n wà pẹ̀lú wa ń bí. Àwọn ni mummy mi tí mo máa ń pè ní Yẹtí Queen ní gbogbo ìgbà, Yẹtí Yẹtí mama, Yẹtí Yẹtí Queen. Ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí wọn. Ẹ lè kí wọn tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ lè kí wọn tèkótèkó, ẹ lè kí wọn ẹ̀gbátẹ̀gbá, ẹ lè kí wọn tó anyhow. Ẹ bá mi kí gbogbo wọn tó ń gbọ́ wa.
Yeah. Mo kí first, jẹ́ n kọ́kọ́ kí Ọmọlúkà, ẹ kálẹ̀. Mo kí àwọn guest náà, àwọn mummy wa tó jókòó sí ọ̀kan mi, ẹ kálẹ̀ mà. And then mo wá fẹ́ kí àwọn guest Ọmọlúkà as well. I mean Ọmọlúkà's fans. But mo kí yín o. I'm not new to you. I'm familiar. I know you all recognize the face. Fún ẹni tí ò bá recognize face yẹn, probably you just joined the platform. But I'm not new to the platform. So mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún wá lẹ́ẹ̀kan sí i, ẹ wá wò wá, ẹ wá gbọ́ nǹkan tí a fẹ́ sọ. And the most important thing is, kò ń ṣe pé wíwò, gbogbo wa wá síbí láti wá kọ́ ẹ̀kọ́ ni. Ẹ má jẹ́ wò pé àwọn tó jókòó sí báyìí, who are these people? Kí ni nǹkan tó fẹ́ kọ́ wa? No. Who am I? I'm nobody. Mi ò lè kọ́ yín ní nǹkan kan. Ṣùgbọ́n we can learn from each other. I can learn from you, you can learn from me. Nǹkan tá a fẹ́ ṣe lálẹ́ yìí nìyẹn. Ẹ ṣeun gan ni. God bless you as you join us.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Tó tọ́rọ̀ bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe o, adébi iṣẹ́ má ṣe àgbà ò lẹ. Ẹ o bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan yìí pẹ́ṣẹ́. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé rí, tí ọ̀rọ̀ bá ṣe ń gbé mi nínú ni mo ṣe máa ń gbé jáde. Kí náà ní reason tí mo ṣe máa ń ṣe ni pé mo gbàgbọ́ pé àwa la ní ọ̀la, àwa ọ̀dọ́ ní ọjọ́ ọ̀la wa ló wà níkàáwọ́ wa. Ó dẹ̀ tún wá wà lọ́wọ́ àwọn òbí wa. Pàápàá bá tún sọ̀rọ̀ òbí, ipa díẹ̀ ní tọkọ àbí kí n sọ pé ti bàbá. Àwọn ìyá gangan ni wọ́n níṣẹ́ ṣe jù. Ìyá ìyá tó bí ìyá mi, torí pé mo súnmọ́ dáadáa, ó máa ń kọrin kan nígbà ìwàláyé wọn ní, "Ìyá ló lọ́mọ o, ìyá ló lọ́mọ, bọ́rọ̀ bá dàrú o, ìyá ló lọ́mọ." Ipa tí ìyá ń kó nínú ayé àwọn ọmọ kì í ṣe kékeré. Ibẹ̀ gangan ló ṣe ká mi lára tí mo ṣe wá nítorí ètò ilé ní. Máa kọ́kọ́ lọ sọ́dọ̀ màmá mi Yẹtí Queen, ọ̀dọ̀ wọn ni màá ti bẹ̀rẹ̀ kí n tó lọ sọ́dọ̀ màá wa ẹ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, I have said it earlier, you are free if you want to speak English language. So for some people who cannot understand the Yoruba language properly, so you are free to add English language if you want to. That is your own decision. Màmá wa Yẹtí Queen, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé kí ni ẹ bá wọ̀ tún tẹ wò sí. Ẹ máa rí pé wọ́n ní eléyìí pórí ẹ̀ dàrú. Ẹ bá tún wọ ẹni, wọ́n ní ara ẹ̀ ò yá, wọ́n ní eléyìí lose mental kìíní ẹ̀, wọ́n ní eléyìí ní mental disorder, different kinds of it lọ́tún lọ́sì. Tẹ́ bá dẹ̀ wá bójú wò dáadáa, rí pé level tí àwọn ọmọ tí wọ́n fi ń jẹ tàbí tí wọ́n fi ń lo àwọn egbòogi olóró lásìkò yìí, ó ní agbára, ó kọjá àfẹnusọ. Màmí, kí lẹ rí sọ sílẹ̀ yìí? Ṣé ká sọ yìí pé àwọn òbí ni wọn ò ṣiṣẹ́ wọn tó ni, àbí ká sọ yìí pé àwùjọ ló fa rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí bá àwọn ọmọ àwọn ọjọ́ ọ̀la wa wọ̀nyí? Ẹ bá mi gbóhùn sókè, màmí Yẹtì.
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ yín fún question tẹ́ béèrè yẹn. What a good question. Tí má ní kí n bẹ̀rẹ̀, màá sọ pé the first thing I will say is, wọ́n ní if the foundation be destroyed, what can the righteous do? Ó ní ọ̀rọ̀ nǹkan tó ń lọ lọ́wọ́ ní Nàìjíríà yìí. Mi ò ní fẹ́ ká anybody blame parent o. Don't get me wrong. Mi ní parent ò ní títí wọn tán play o. Tọ́ mi ní ọ̀ ní role tiwọn o. But growing up in Nigeria back then, ṣé I experience gbogbo àwọn nǹkan báyìí? That's the question we should ask ourselves. Aláwọ̀ òbí náà, ṣe báwọn òbí náà ló bring wa up? Not me, àtàwọn tó tún jù mí lọ.
Àtàwọn tó tún bí after me, at least àwọn tó sì bí ní 80s, ṣe understand? It's same thing, you see. But we live in a different society altogether. Ó ní mo ṣe ń sọ pé mi ò bá lè blame àwọn òbí. Ṣe báwọn òbí náà ló bring wa up? A ṣáà rá àwọn ọmọ tó ṣì ń behave náà, which ó ṣe pé just feel, but àwọn èèyàn náà ló bring wa up, àwọn òbí wa náà ló bring wa up. And the question we should ask ourselves is, kí ló lè fà á? What could be the cause? Ó ní mo ṣe sọ pé if the foundation be destroyed, what can the righteous do? Foundation, ó ti pẹ́ ta ti ń sọ pé Nàìjíríà e go better, e go better, but pẹ̀lú wá ṣe ń sọ pé e go better yẹn, things weren't as bad as this nígbà yẹn. Ó ti pẹ́ ta ti ń sọ e go better, but nǹkan ò bad tó bó ṣe bad nísìn nígbà yẹn. So ṣáwá fẹ́ attribute gbogbo problem ta ní Nàìjíríà sìn, ṣáwá fẹ́ attribute ẹ̀ sí òbí ni? Ṣé òbí ló fà á ni, àbí it's just the foundation of the country itself tó ṣe pé it's destroyed? Ìgbà tí foundation country bá ti destroy, definitely gbogbo nǹkan tó ń pè ní structure Nàìjíríà yẹn, which includes the people itself, which are Nigerians, definitely will be affected. So tẹ́ bá ní kí n sọ sí ọ̀rọ̀ yìí, society ni nísìnyí o, ìlú tí ò wà okay, I'll be honest with you, òun ló contribute sí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí o. Everybody wá means of survival. Nǹkan tó fà á ni ló fà á nísìnyí. Nàìjíríà tí wọ́n wá láti lẹ̀, nǹkan lé, people were struggling láti lẹ̀, ṣùgbọ́n nǹkan question tó yẹ ká bí ara wa ni pé kí ló dé tó ṣe wá le gan nísìn compare sí ìgbà yẹn tá ti ń sọ pé e go better, e go better? Ṣebí nǹkan le nígbà yẹn náà, but kí ló wá le gangan nísìn? Kí nìkan tó ṣẹlẹ̀ nísìn tí gbogbo ẹ̀ wá fi wá le tó yẹn? That's the question, and mi ò need láti explain eléyìí, gbogbo wa, we know the reason. Ṣé iye nǹkan tí mo ra milk ni mo rà ní 40 years ago? Let's be honest with ourselves. Or 30 years ago. Ṣé Nàìjíríà bad gan, ó bad tó bó ṣe bad nísìn 40 years ago or even 30 years ago? Fún èyí tó sì bí ní 80s, tẹ́ sì wà níbi 30s yín, ṣé nǹkan bad gan ní time yẹn tó bí yín yẹn? Ṣé ó bad gan bẹ́ẹ̀ bí nǹkan ṣe rí nísìn? Ká má fi pé méjì àbí àdọ́mí mo ṣe ń sọ Yorùbá yẹn. I'm very sorry to say, it is obvious, gbogbo wa lè rí, a rí pé Nàìjíríà ó ní serious problem. Problem yẹn jẹ́ ló filter wá sílẹ̀ tó affect gbogbo citizens. So Nigeria itself is a sick society. Nigeria itself has a serious social problem tó dẹ̀ tí wá filter, tó ti wá affect gbogbo citizens. So nǹkan tó ń ṣẹlẹ̀ gangan lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. A lè máa blame ìyá àbí bàbá o. Eléyìí ò ń ṣọ̀rọ̀ ìyá àti bàbá mọ́ nísìnyí o, kò ń ṣọ̀rọ̀ ìyá àti bàbá mọ́ nísìnyí. Àwọn ìyá tá à ń sọ yẹn náà, ṣebí àwọn náà bring àwọn ọmọ wọn up, àwọn ọmọ wọn jẹ́ ń grow up dáadáa, gbogbo nǹkan wà okay, tọmọ fi wọ 30, tó fi wọ àwọn age yẹn. Lára àwọn tá à ń sọ nísìnyí yẹn, àwọn náà má ti yàyàkuyà nísìnyí. Ṣebí àwọn òbí wọn tó bring wọn up wá nígbà yẹn náà ló tọ́jú wọn di tó ṣe dàgbà yìí. Kí ló dé tí nǹkan ṣe wá wọ́? Kí ló dé tí nǹkan ṣe wọ́? So I'm going to mo máa link eléyìí mọ́ problem tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Nigeria is, ẹ̀kọ́ ń wò physical ni, spiritually Nigeria is gone. Nigeria is destroyed. Trust me, Nigeria ti disappear. Kò sí nǹkan tó ń pè ní map. Tẹ́ bá lọ wò ó, ẹni tó bá máa dúró àgbà dáadáa, kò sí nǹkan nínú map yẹn. Ibẹ̀ yẹn wọ́n ti yọ ó empty. But people fail to realize this. And let me tell you something: kò sí prayer tẹ́ ẹ fẹ́ ṣe, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tó máa heal Nigeria. Kò ń ṣe tèpè. Ẹ máa wò pé gbogbo prayer tá a ti ń ṣe bọ̀ yẹn láti ìgbà yẹn, e go better better, láti 60 years ago, ẹ máa wo prayer yẹn, ẹ rí i pé gbogbo nǹkan tó wá worse nísìn. Ó yẹ kí prayer yẹn gan kó ti help. Kí ló dé tí gbogbo nǹkan ṣe wá lọ otherwise? So ẹ máa rí pé ìlú tó ṣe pé Ọlọ́run ti yọ owó ẹ̀ kúrò níbẹ̀ ni, and that's why everything went wrong. So nǹkan tí máa sọ níbi ibẹ̀ yẹn nìyẹn pé I am not quick at judging. Mi ò fẹ́ wà quick at judging anyone. Gbogbo society ló sick nísìn, so òun ló fa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Ẹ ṣé màámi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àlàyé tẹ́ ẹ ṣe. Màmá wa ẹ̀ṣọ́, wọn ti Jáde, ó dàbí pé network ọ̀dọ̀ wọn yẹn kò múnádóko dáadáa. Mo mọ̀ pé wọ́n máa padà, wọ́n á darapọ̀ nísẹ̀yìn. Ẹ bá ti wọlé, a máa tẹ̀síwájú lórí gbogbo ilé. Ẹ ṣé màmí, àlàyé ni ẹ ti gbọ́ tí wọ́n sọ yìí o. Gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin olóríire gbogbo tí ẹ wà pẹ̀lú wa, ní tí èmi kàn fẹ́ kí gbogbo wa ká mọ̀ dájú ni pé nǹkan ti bàjẹ́. Gbogbo wa la mọ̀ pé nǹkan ti bàjẹ́. Gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ò rọgbọ mọ́. Gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ò ṣara ẹ̀ mọ́. Ẹ tó bá sọ pé òun fẹ́ tún Nàìjíríà ṣe, ó ń tanra ẹ̀ jẹ ni. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ lénìí. Now, màámi, mo wá fẹ́ kẹ́ bá wa tún bọ̀ yànnàná lẹ́ẹ̀kan sí. A mọ̀ pé ó ti bàjẹ́, ṣùgbọ́n àní wòran káwọn youth wa dẹ̀ máa kí gbogbo ẹ̀ kó dẹ̀ máa kú, kó dẹ̀ máa drug. Ẹlòmíì á fa drug, oríṣiríṣi orúkọ náà tiẹ̀ wá ń pè é sẹ́yìn. Wọ́n ní Colorado, wọ́n ní squishy, wọ́n ní ọ̀tọ̀ ní gbó, ọ̀tọ̀ ní marijuana, oríṣi different kinds. Eléyìí tí wọ́n á mix sínú Coke tí wọ́n á gbé mu, èyí tí wọ́n á bù jẹ, èyí tí wọ́n á ṣe. Màmí, ọ̀rọ̀ yìí, ṣé bá a ṣe fẹ́ máa wò ní torí pé Nàìjíríà ti bàjẹ́, a dẹ̀ ń retí pé kó pín náà nítorí yẹn, ṣé àwọn àfọwọ́lẹ́rán máa wòran ni? Kí lẹ lérò pé a lè ṣe? Àmọ̀ràn wo lẹ lè fún bíi?
Ok, ẹ ṣeun gan ni. Tí bá ní kí n respond sí question tẹ ẹbí mi, ibi tó ti wá kọ parent nìyẹn. Fún ẹni tó jẹ́ ṣe ń pé ọmọ ẹ̀ ò gbé pẹ̀lú ẹ̀ mọ́, tó ṣe pé àwọn ọmọ ti di adult, tó jẹ́ máa sọ pé, "Oh, mo lè make decision fúnra mi, I'm an adult," this or that, especially for those of us in the diaspora. Bó ṣe ń work bí yìí nìyẹn. Kí ni nǹkan tí a lè ṣe? Okay, I agree wípé the government have their part to play. Wọ́n ní parents náà jẹ́ ní role títí wọn tó máa play. Gbogbo wa as citizens a ní role títí wa tá máa play. Let's be honest with ourselves. Fún àwọn tó ṣì wà lábẹ́ òbí wọn, as God will have it, Nàìjíríà, ibi tó ṣe pé lè mú ẹgbàá kẹ́ lu ọmọ àlùtán ni, which táwa ò lè ṣe níbí báyìí. Ọmọ tó bá ti make decision, ó ti make decision ni. Tó bá ti ń di pé òun gbọ́wọ́ sókè, òun fọwọ́ kọ ọmọ, á di domestic. Even tọmọ yẹn bá ti wà of age, á di domestic violence, right? But tó bá jẹ́ Nàìjíríà ni, kò sẹ́ni tó ń ṣe. Ọlọ́pàá ló fẹ́ lọ report àwọn parents yẹn fún ni, tí ò ṣe pé bóyá ó pa ẹ́ torí pé wọ́n bẹ́ẹ̀ wí, wọ́n fẹ́ lọ report àwọn parents yẹn fún ọlọ́pàá, which kò work ní Nàìjíríà. So olúkàkú ní role tiẹ̀ ní àti play. Sọ̀rọ̀ sí ọmọ, ó wà lára ẹ̀. Ìkánjú one, kí ni nǹkan tó ń fà á táwọn èèyàn fi lọ ń ṣe kinní gangster life tí ò sí 40, 30 years ago, wọ́n ti kó wọ Nàìjíríà? Okay, everybody wants to be rich lẹ́ẹ̀kan náà. We know the society is tough, we know everything is really hard, but gangster life yẹn la kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ address. Gbogbo àwọn tó ń pera wọn ní actors, gbogbo àwọn tó ń pera wọn ní politicians, ṣàṣàlẹ̀ máa rí ẹ̀, sorry, àwọn tó ń pera wọn ní actors, àwọn tó ń pera wọn ní musicians, ṣàṣàlẹ̀ máa rí ìtò clean nínú wọn. Àwọn fúnra wọn pàpà intoxicate àwọn youth. Nǹkan tẹ́ ń put out sí bíbẹ̀ yẹn, orin tẹ́ ń put out, the way tẹ́ ṣe ń portray gbogbo ẹ̀, those are the things the youth are looking at, tó ń wò pé, ah, àwọn náà lè make it, we want quick this, we want quick that. So all those things, I mean, ìyẹn títa àwọn parents nìyẹn, because one, tá bá insist pé parents nìkan ló ní nǹkan tó fẹ́ ṣe, ọmọ tó bá ti jẹ́ adult tí ò sí lábẹ́ parent ẹ̀ mọ́ nǹkan, ìwọ̀nba ní parent lè ṣe. We have to be honest with ourselves. Parent kò lè bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ ni. Ọmọ tó bá fẹ́ gbọ́ ló máa gbọ́, ọmọ tí ò bá dẹ̀ ní gbọ́ kò ní gbọ́. But ìwọ fúnra rẹ̀ kọ́, you have to work on yourself apart from your parents. Ìwọ fúnra rẹ̀ kọ́, ṣé nǹkan tí o fẹ́, ṣé ọ̀nà tó fẹ́ gbé life ẹ gbà nìyẹn? Ṣé kò sí ọ̀nà míì tó lè fi ní owó ni? Ṣé kò sí ọ̀nà míì tó lè fi tọ́jú ara ẹ ni? Number one, discover yourself. Nǹkan tó máa kọ́kọ́ sọ nìyẹn. Discover yourself, discover who you are, discover nǹkan tó Ọlọ́run fẹ́ fún ẹ gan ní life ẹ gan. That is the first thing. Now, in this case, I am going to use Ọmọlúkà as an example. Ọmọlúkà ò lọ gbé drug, Ọmọlúkà ò lọ ṣe nǹkan kan, but a mọ̀ pé Ọmọlúkà of recent, ó kọrin, ó gbé album jáde, kò jẹ́ lọ ṣe gangster life. It does not necessarily have to be pé kó ṣe pé gospel music. It can be àwọn rasta yín yẹn tẹ́ fẹ́ náà, but Ẹ need láti lọ join the gang, ẹ need láti join ẹgbẹ́ ń bí, join ẹgbẹ́ ń bí, tó máa di pé they will make you sign what you are not supposed to sign. Ń pé wà ìwọlé, ẹ̀yin ẹyẹ rè, ẹ̀yin lélẹ́yìí, ẹ̀yin gbá, ẹ̀yin ní báyìí. Àwọn yẹn gangan, àwọn tó àwọn promoters, all these music promoters, àwọn gan ló ní ìtàn ṣe tó pọ̀ jù. Ọmọ tí ò mu drugs kó tó di pé ó join wọn, àwọn náà introduce àwọn ọmọ yẹn sí drugs. We have to be honest with ourselves. So they need to check those guys. Gbogbo àwọn tó ń pera wọn ní àwọn music producers yẹn, they need to be checked. NDLEA, wọ́n ní role tí wọ́n tó máa play, but unfortunately, double standard làwọn yẹn ti ń bá lọ bọ̀. We've seen what they have done. Àti rí bọ́n ṣe ń gbowó tó máa fà tẹ́ wá ti lè fún wọn lówó, wọ́n fi yín sílẹ̀. Kí ló dé tẹ́ ṣe mú ọmọ ẹ̀yìn tẹ́ lọ mú ọ̀gá? Ṣebí ọmọ ọ̀gá ló introduce ọmọ ẹ̀yìn sínú drugs, if I'm right. Ẹni tí ò mọ̀, ìwọ ló ní máa bọ̀ wá kọrin, máa gbé ẹ síta. Okay, ẹ wá dé, ẹ wá introduce ọmọ yẹn sínú nǹkan tí ò ṣe. Now I'm going to use the case of Mohbad as an example. Ọmọ yẹn, ìgbà tó máa mú tó mú wọnú ọ̀dọ̀ wọn, ọmọ yẹn ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìwọ̀n títí lọ bá ilé tó ń kúrẹ̀ ní Sinoneski, ọmọ yẹn ò ṣe gbogbo àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. It's all these music producers, àwọn yẹn wọ́n ní role tiwọn tí wọ́n gbọ́dọ̀ play. Cult, we are talking about cult. Bàtà bá ń sọ̀rọ̀ cult, university ló wà láyé ìgbà yẹn, tẹ́ bá rántí. Ọ̀rọ̀ cult ń sìn, ẹ ti wá gbé wọnú, ẹ ti gbé wọnú comedy, ẹ ti gbé wọnú music. So ẹ gbogbo àwọn nǹkan tó ń contribute sí àwọn kílẹ̀ kílẹ̀ kí ẹ, how am I going to put these things? Ẹ wo, you want to be part, o fẹ́ jẹ́ lára wọn. Tó bá ti join, you want to be part, isn't it? You want to be recognized. Ìyẹn gan, anxiety yẹn gan wà ń bẹ tó ń gun gbogbo àwọn ọmọ yẹn. Everybody wants to be rich. You have to discover yourself. That is ibi tẹ́mi máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Discover yourself, discover who you are. Tọ́lọ́run bá ti fún ẹ ní talent, kò sí ní Ọlọ́run á lo èèyàn fún ẹ. Wọ́n jẹ́ tún máa padà lọ tún lo Ọmọlúkà as an example. Ọmọlúkà mọ talent yẹ, ó discover ara ẹ̀, ó mọ nǹkan tóun lè ṣe, ó mọ bí òun ṣe wà gifted sí, and he work, ó dẹ̀ worked on it, not expose himself to make himself vulnerable to all these producers. That's an example. And I'm going to urge Ọmọlúkà in this case, àti rí bẹ́ẹ̀ yìí ṣe ṣe tó ṣe wà successful, you can help other people. Nǹkan téèyàn bá ní, ẹjẹ́ ajẹ́ kó tẹ́ wa lọ́rùn. Ẹ wá 20 million, owó tẹ orin tẹ máa sáré kan tó máa tẹ máa hit lẹ́ẹ̀kan náà, 100 million, 200 million, this and that. You will make it. We can start. Àwọn táwa ní diaspora, we are ready to help you. Tó bá ṣe pé you want to discover yourself, get in touch with Ọmọlúkà. Ẹ gbé wọn wá, ẹ jẹ́ ká ṣe bá ṣe ṣe títí yín. Let's donate from there. Let's help our youth. Àtọjọ́ tí mo ti wá fún títí tí yẹn ni mo ti bẹ̀rẹ̀. What can we do to help our youth? Because Nigeria has turned to something else entirely. Ó ti di wàhálà, kó tẹ̀ ń ṣe ọ̀rọ̀ Nigerians, ẹ má bínú, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá la wà affected jù, honestly. Gbogbo wa la mọ̀ pé àwọn Ìgbò, okay, àwọn náà ń ṣe kíní yìí, but títà làwọn ń tà, but àwọn ọmọ Yorùbá là ń consume ẹ̀. Ìyàtọ̀ ibẹ̀ nìyẹn. Yorùbá ń consume ẹ̀ jù, àwọn Ìgbò ló ń tà. So how do we help our people? Discover yourself, know who you are, know what you want for yourself. Tó bá ti mọ̀ yẹn kan, yẹn ní first step, and that will pave way for other things. So nǹkan tèmi, suggestion tèmi máa kọ́kọ́ mú wá nìyẹn. There are other
Ẹ ṣé, màmí, ẹ ṣé, mo dúpẹ́.
Gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ lẹ sọ, màmí, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. A sì ń bọ̀ níbi tí ẹ bá dé yẹn. Ẹ jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ màmí Mrs Ọlábàbọ̀ Ẹ̀ṣọ́. Màámi, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. A mọ̀ pé ó lè jẹ́ pé wọ́n pè yín wọlé nígbà tẹ́ fi jáde lẹ́ẹ̀kan, tàbí kó jẹ́ pé network yẹn ló ṣe bákan. Màámi, ẹ jẹ́ wá padà sọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́ màmá, àgbà ni yín, abiyamọ, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ṣùgbọ́n màmá, ẹ wá wo bí nǹkan ṣe ń lọ ní àwùjọ lásìkò yìí. Eléyìí báwa tiẹ̀ ṣe jọmọ tó sí ẹ̀yin wọ̀nyí, nǹkan kan ń dùn wá lọ́kàn. Tẹ́ ẹ bá wo bí ẹ rí pa àwọn ọmọ ẹ wọ́n lélẹ̀ ti mú gbó, orí ẹ̀ dàrú. Tẹ́ ẹ bá wo bí wọ́n náà ti gbóríṣiríṣi gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́ màmá, gẹ́gẹ́ bí ìwòye ti yín, kí lẹ lérò pé ó fa gbogbo eléyìí láàrin àwùjọ wa? Ṣé àwọn òbí ni ò mójútó àwọn ọmọ tó ni, tàbí ìjọba, fúnra wọn àbí àwùjọ tá a wà ló fa gbogbo eléyìí sí àárín àwọn ọmọ wa, tó fi di pé ọmọ tó yẹ kó jẹ́ ológo lọ́la, tó yẹ kó lo ọpọlọ tọ́lọ́run fún, á ti fi drug, á ti fi bà gbogbo ọpọlọ yẹn jẹ́, kò wá ní wúlò fúnra ẹ̀, kò ní wúlò fún ìlú? Màmí, over to you.
Ẹ ṣé, olótùú. I'm really, really excited about the trend of this discussion. First of all, tá a bá wo bí àwọn òbí wa wọ́n ṣe bring wa up in those days, a rí wípé kì í ṣe òbí nìkan ló ń tọ́jú ọmọ ládùúgbò. Tán bá ti bímọ, gbogbo àwọn aládùúgbò ló máa ń lọ́wọ́ sí ìtọ́jú ọmọ tán bá bí. À ń ẹni tó sọ̀rọ̀ síwájú mi, wọ́n sọ wípé a lè blame àwọn òbí púpọ̀. Kò sí bá a ṣe ní blame àwọn òbí. Ó ní ipa tí òbí ń kó nínú ayé ọmọ. In fact, there is a saying that says, "Children learn what they live." Ọmọ máa ń wo bí òbí bá ṣe ń behave láti hùwà, because òbí ni the first contact tí ọmọ máa ń ní. Bí òbí bá ṣe ń hùwà nílé, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu wípé ọmọ yẹn á fi ìwà jọ òbí tó bí. A lè sọ wípé it may not be in all cases, torí ọmọ míì tó jẹ́ pé wọ́n bring up dáadáa, nígbà tó bá ti jáde lọ mix pẹ̀lú àwọn ọmọ kọ́mọ, ó ṣeé ṣe kó bẹ̀ sí ní misbehave. Ṣùgbọ́n ọmọ tó bá jẹ́ wípé wọ́n ti tọ́ lọ́nà Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán tọ́ pẹ̀lú àdúrà, tán fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, kó tó yẹsẹ̀ kúrò ní ìlànà tọlọ́run, á ṣe díẹ̀ o. Ibi tí problem ti túbọ̀ jẹyọ òun ni wípé, torí ńgbà táwa wà school, a máa ń ṣe morning devotion. Tá a bá ti jí láàárọ̀, à á lọ sí chapel. Gbogbo wa la gbọ́dọ̀ lọ sí chapel. Kí la dẹ̀ lọ ń ṣe ní chapel? Wọ́n á fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, à á gbàdúrà, à á fi gbogbo nǹkan tá a bá máa ṣe níjọ́ yẹn, à á fi léwọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ó wá dé stage kan tí ìjọba dé, tí wọ́n mú gbogbo yẹn kúrò ní ẹ̀kọ́ tó ń fáwọn ọmọ nílé ìwé. Báwo lọmọ tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run, tí ò mọ ọ̀rọ̀ Ọlọ́run, báwo ni ò ṣe ní yawọ́? Báwo ni ò ṣe ní bẹ̀rẹ̀ sí ní hu ìwà tí kò yẹ kó hù láwùjọ? Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ibẹ̀ gan ni wàhálà ti bẹ̀rẹ̀. Ó dé stage kan, ìjọba tún gba schools, wọ́n take over schools, wọ́n gbà á kúrò lọ́wọ́ àwọn missionaries wọ̀nyẹn. Gbogbo àwa tá many of us tá a jẹ́ òbí láyé ìsín la pass through àwọn missionary schools wọ̀nyẹn. Èyí tí ò kí ń ṣe missionary schools, tó jẹ́ community schools, wọn ò mú ọ̀rọ̀ Ọlọ́run kúrò ńbẹ̀ o. Even àwọn gan tó jẹ́ pé ìṣẹ̀ṣe no believe in, ó ní bọ́n ṣe ń tọ́ àwọn ọmọ wọn náà. Wọ́n ń tọ́ àwọn ọmọ wọn pé kán bẹ̀rù Ọlọ́run, wọ́n ń tọ́ àwọn ọmọ wọn pé kán má jalè. Ìṣẹ̀ṣe ò sọ wípé kọ́mọ kó máa jalè, kó máa mugbó. So nǹkan tá à ń sọ yìí, ó dá lérí bí òbí bá ṣe tọ́ ọmọ láti bẹ̀rẹ̀. Ó ṣe ní láàánú tó jẹ́ wípé láyé tá a wà yìí, tí tíṣà bá na ọmọ ní school, in fact, ẹ̀ gbọ́ pé gan tíṣà ò tiẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kọ ọmọ nà, but tó bá happen pé tíṣà ní school, tó ọmọ yẹn délé, á report fóbìí, òbí á ké gbàjarè, á lọ bá tíṣà yẹn. Òbí mélòó ló lè ṣerú ẹ̀ lásìkò tiwa? Òbí tán bá na ọmọ ẹ̀ ní school, tí tíṣà na ọmọ ẹ̀ ní school, ó gbà wípé ọmọ yẹn ṣẹ̀ ni.
Pé wọ́n dẹ̀ ń tọ́ ọmọ yẹn ni. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ láyé ìsín o. Ìjọba gan tiẹ̀ sọ pé wọn ò tiẹ̀ gbọ́dọ̀ nà wọ́n. Ọmọ míì gan ó lè fi tiẹ̀ kẹ́ sí ọwọ́ tíṣà bọ̀ pẹ̀lẹ́ lákọ ó lábo. Kí ni nǹkan tá à ń sọ níbẹ̀ ni wípé àtòbí àtìjọba ni wọ́n ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọwọ́ àwọn ọmọ wa lásìkò yìí. And yàtọ̀ sí yẹn, ara nǹkan tó túbọ̀ fà á ni wípé ìfẹ́ owó ó ti pọ̀ jù lásìkò tá a wà yìí. Àwọn èèyàn fẹ́ràn owó, kò sì síṣẹ́. Wọ́n fẹ́ kán má ṣiṣẹ́, kán kàn rówó. We have so many youths now tó jẹ́ pé wọ́n ti kàwé gẹ́gẹ́ bó ṣe yẹ kán ṣe kàwé, tó dẹ̀ yẹ pé wọn ò níṣẹ́, wọn ò níṣẹ́. And nígbà tiwa, táwọn òbí wa bá ti tọ́ wa, wọ́n ń retí wípé nígbà tó bá ti tọ́ wa tán, àwa la á tún máa bójú tó wọn. Ṣùgbọ́n kò sírú ẹ̀ láyé tá a wà yìí. Tó òbí bá ti tọ́mọ láyé tá a wà yìí, nígbà tó bá jáde yunifásitì, àbó jáde polytechnic ni, àbó tiẹ̀ ṣe school cert ni, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu wípé wọ́n á ti tarí ọmọ yẹn síta. Wọ́n á taari ẹ̀ síta. Ọmọ tó jẹ́ kó yẹ kó lọ sí yunifásitì, kó òbí sì tún rán lọ sí yunifásitì, wọ́n á tì í síta nítorí pé ó kù díẹ̀ káàtó fóbí yẹn, kò ní lè continue education fún ọmọ yẹn. But nígbà tiwa, a lè ṣe school cert tán, ká ríṣẹ́, ká dẹ̀ máa fowó ránṣẹ́ sílé fún àwọn àbúrò wa tó ń bọ̀ lẹ́yìn, pé káwọn òbí wa máa fi ràn wọ́n lọ́wọ́ láti lọ sí school. Kò sírú ẹ̀ mọ́ láyé ìsín. And kò dẹ̀ kì í ṣe pé ó kàn déédéé dé. Situation yìí kì í ṣe pé ó déédéé dé suddenly. Ó ti ń bàjẹ́ díẹ̀ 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 díẹ̀. Àìsíṣẹ́ yìí, ó ti ń bàjẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Corruption ó ti bẹ̀rẹ̀ sí ní wọ ara society díẹ̀ díẹ̀ díẹ̀, especially nígbà tí àwọn ológun tí wọ́n gbàjọba nígbà ayé Ìrọ̀nsì ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Corruption bẹ̀rẹ̀ sí ní rear head ẹ̀, kán fìyàn sípò, kán kówó jẹ, kán ṣe nǹkan tó jẹ́ kó yẹ kí gbogbo kán fi ṣe àǹfààní fún gbogbo ìlú. Ẹbí kan tó bá ti lè wà nínú ìjọba, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó sí sàkání wọn. So díẹ̀ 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 ní societal values wa ló bẹ̀rẹ̀ sí ní wà destroyed. So we don't have any value anymore. We don't even have spiritual value anymore. We don't a bẹ̀rù Ọlọ́run mọ́ rárá rárá. Àtòbí ni àti àwọn ọmọ ni, ṣàṣà ìdílé nísìnyí ni wọ́n ti ló ti jẹ́ wípé wọ́n níbẹ̀rù láti sọ pé "Ah, nǹkan tá à ń ṣe yìí." Ṣé bí a gbọ́ gan tó jẹ́ pé wọ́n sọ wípé àwọn tó ń ṣe yahoo yahoo yẹn, pé àwọn òbí wọn, wọ́n ti ní ẹgbẹ́ àwọn òbí yahoo yahoo. Can you imagine? Kò dẹ̀ kì í ṣe, it's not within a day ni ó rí bẹ́ẹ̀, but ibi tí nǹkan ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ gan nígbà táwọn ológun tí wọ́n gbàjọba, torí ipá náà fi ń ṣe gbogbo nǹkan. Mo rántí ńgbà yẹn, ńgbà tí petrol scarcity bá ti wà, táwọn èèyàn tò, oníkálukú tò, wọ́n ṣe nírọ̀wọ́ ìrọ̀wọ́ ìrọ̀wọ́ ìrọ̀wọ́, táwọn sójà wọ́n á kàn déédéé drive wá síbẹ̀ ṣá, wọ́n á dá gbogbo line yẹn rú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní force petrol attendants ipò ó gbọ́dọ̀ fún wọn ní petrol because they have all the powers. Bí problem ṣe bẹ̀rẹ̀ sí ní wọ Nàìjíríà nìyẹn díẹ̀ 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 díẹ̀, débi wípé tán bá fẹ́ fìyàn sípò, ó gbọ́dọ̀ mọ̀yàn, ó gbọ́dọ̀ sanwó, àbí kó ní nǹkan kan tó máa fi julẹ̀ ná kán tó lè fi ẹ́ sípò. O fẹ́ serve and yet you are bribing to serve. So gbogbo wọn yẹn ló affect society wa to the extent tó jẹ́ pé, in fact, tá a bá mọ nǹkan tó tá a bá gbọ́ bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, a lot of things are happening. Kò sí owó, kò síṣẹ́, kò gbogbo nǹkan wọ́n nígboro. So báwo làwọn ọmọ kéékèèké tó ń bọ̀ yẹn, báwo náà ṣe fẹ́ cope? It's like the society ó ti waste ọmọ wọ̀nyẹn, and they too, they want to make it, they want to forge ahead in life.
I am not saying that that is the reason why they should go into drugs. I'm not saying that that is the reason why they should go into yahoo yahoo. But then, kí ni àwa òbí gan, kí ni ipa tá a kó? Kí ni ipa tí ìjọba kó? Àtòbí àtìjọba ló ní ipa tí wọ́n kó nínú ayé àwọn ọmọ wọ̀nyí. And nígbà tó dẹ̀ jẹ́ wípé ọmọ jáde ní school, òbí ti ń retí pé tọ́mọ yìí bá ti jáde, ara tu àwọn. Don't be surprised, ọmọ á wà nílé ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ yẹn á wá di one year, á máa rìn káàkiri láti wáṣẹ́. Ìgbóyà wọ́n ní káwọn ọmọ kan dà lọ sí, kán kó wọn lọ sí oko, kán lọ máa ṣoko. Ṣé ọmọ tó jẹ́ pé òbí ẹ̀ ò lọ sóko, tí ò kì í ṣoko ni wọ́n fi kọ́ wọn, oko kọ́ náà fi tọ́ ọmọ yẹn, báwo lọmọ tí ò mọ̀ nípa oko, báwo ló ṣe fẹ́ sáré lọ sí láti lọ máa ṣoko? Nígbà ayé àwọn bàbá Ajáṣin, mo fẹ́ fi Ondo State tá a wà yìí, mo fẹ́ fi ṣe àpèjúwe. Nígbà ayé àwọn bàbá Ajáṣin, nígbà ayé àwọn Awólọ́wọ̀, farm settlement wà ńgbà yẹn. Ìgbà tí àwọn ológun tí wọ́n gbàjọba, gbogbo farm settlement wọ̀nyẹn ó parẹ́. Àwọn wo ni wọ́n ń gbà sí farm settlement nígbà yẹn? Àwọn tó bá ti ṣe school cert ni. Awólọ́wọ̀ ńgbà yẹn, ìjọba Awólọ́wọ̀ ńgbà yẹn, ó try láti encourage àwọn youth wípé kán show interest in agriculture. Báwo dẹ̀ ni set up farm settlement yẹn ńgbà yẹn? Ilé táwọn settlers wọ̀nyẹn tí wọ́n máa gbé, ó wà ńbẹ̀. Wọ́n kọ́lé fún wọn, wọ́n ṣe poultry sẹ́yìn ilé wọn, then wọ́n tún fún wọn ní some acres of land tó jẹ́ pé arable land, tó jẹ́ pé ẹ ẹ ẹ ẹ ẹ ẹ from mechani wọ́n ní mechanization department. Ibẹ̀ ni tractor ló ti máa lọ sóko wọn, ló ti máa bá wọn ṣoko yẹn, á bá wọn prepare ilẹ̀, wọ́n á fún wọn ní seedlings, wọ́n á fún wọn ní fertilizer. So oníkálukú á lọ sóko láàárọ̀. Nígbà tó bá ti bá wọn prepare, wọ́n á lọ gbó. Ó ní bọ́n ṣe máa harrow oko yẹn, ó ní bọ́n ṣe máa ṣe planting, ó ní bọ́n ṣe máa ṣe harvesting. Wọ́n fi rọ̀ wọ́n lọ́rùn gbà yẹn. But nígbà táwọn ológun gbàjọba ńkọ́? How many of the farm settlements la wá nísìn? Torí mo rántí ngbà yẹn, there was Ọ̀rìn farm settlement, Oníṣẹ́ẹ̀rẹ́, Ilẹ̀ Olújì, Ìlọ́ra, Fáṣọlá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àwọn farm settlements wọ̀nyẹn wà, tó dẹ̀ jẹ́ pé in fact, tí èèyàn bá rí adìyẹ kan lára àwọn adìyẹ settlers wọ̀nyẹn, ọ̀rá tó wà lára adìyẹ yẹn, òun lẹ máa fi sebẹ̀. But where are the farm settlements now? Ìgbà time àwọn ológun, ìgbà yẹn ní gbogbo farm settlements. Àwọn ológun, àwọn ló bẹ̀ sí ní impoverish, I stand to be corrected, àwọn ló bẹ̀ sí ní impoverish orílẹ̀-èdè yìí o, because they ruled with force. Nígbà tí Tinubu ti débẹ̀ báyìí, a ṣáà gbọ́ báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, bọ́n ṣe ń sọ̀rọ̀, because democracy ló wà. A gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ báyìí ni kò ṣe, ẹ báyìí ni kò ṣe, ẹ lọ yẹjú eléyìí wò, ẹ lọ sí àwọn kan ló ń tepo, àwọn kan ló ń kọ́nà epo, ẹ iye báyìí ni wọ́n ń rí lépo. But tí nǹkan ti bàjẹ́ kọjá àlà, ó ti fọn Nàìjíríà gbẹ. And these young men and women, they have a future, they have their life to live. So àwa la tì wọ́n sí gbogbo nǹkan tí wọ́n ń ṣe. A fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, a fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, because religious studies at a point was removed from the curricula of schools. Ọ̀nà ibo la wá fẹ́ gbé gbà nígbà tá a bá ti fi tọlọ́run ṣe? So children learn what they live. Everybody is now complaining pé àwọn ọmọ wọ̀nyí, wọ́n mu drugs, wọ́n ń ṣe, wọ́n mọ̀. The society should be blamed. The parents also should be blamed. Tó bá jáde lọ́dọ̀ ẹ, tó lọ tó gbé mọ́tò rabata wá, you cannot query that child. Wàá gba mọ́tò sílé. Tọmọ lọ ń kọ́lé tí ò kó kọ́, wàá lọ́mọ ẹ ti arrive. Mo ní wọ́n sọ yí pé wọ́n ti wá ní wọ́n ti ní ẹgbẹ́ àwọn ọmọ, ẹgbẹ́ àwọn ìyá yahoo yahoo. That will not be our portion.
Ọlọ́run á bá wa ra àwọn ọmọ wọ̀nyẹn padà. We should go back to the old times, go back to the old religion. Àwọn tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe náà ń ṣe, ìṣẹ̀ṣe ò sọ wípé kán mugbó náà. Àwọn tó ń dáfá ńgbà yẹn, tó ń dáfá in those days, olóòótọ́ ni wọ́n o. Ẹni tó bá dáfá ńgbà yẹn tí ò bá ṣòótọ́, ẹ̀ rí pé aṣọ ẹ̀ á máa pọ́n ni. Wọ́n ń ṣòótọ́, bẹ́ẹ̀ ni, but òótọ́ ti sọnù sín. So where do we go? We should go back to God. That is the solution.
Thank you, mummy mi.
They should encourage everybody to go back to God.
Thank you, ma. Thank you. Mummy, a ṣì padà bọ̀ lọ́dọ̀ yìí. A ṣì ń padà bọ̀. Ẹ jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ ìyá mi Yẹtí Queen. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ sáré bá mi mẹ́nu bà abala ibi tí mo fẹ́ béèrè yìí. Torí ibẹ̀ yẹn, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo dẹ̀ ráwọn point dìmú tí mo dẹ̀ mọ̀ yí pé àwọn tó ń wo fídíò yìí, wọ́n máa rí point dìmú ńbẹ̀. Àwọn tó ń wò ó ní Facebook, àwọn tó ń wò ó ní YouTube, àwọn tó ń wò ó ní TikTok, gbogbo wọn pátá wọ́n máa rí point tiwọn tí wọ́n á dìmú. Bọ̀ màmí, àwọn ibì kan wà tí mo tún fẹ́ kí ẹ bá mi mẹ́nu bà. Tẹ́ bá wo àwùjọ, mostly àwọn tí wọ́n ń pera wọn ní olórin takasúfèé yìí, 99% àwọn ọ̀dọ́ ayé sí i, wọn ò kì í gbọ́ orin tó ń ṣe ara láǹfààní bí àwọn orin Sunny Adé, orin Ebenezer Obey, orin Ayẹwà, orin Níyì Adédòkun, orin Tọ́pẹ́ Àlàbí. Wọn ò ń gbọ́ àwọn orin wọ̀nyí mọ́. Àwọn orin tó ń gbọ́ làwọn orin tàkasúfèé táwọn olóyìnbó ń pè ní hip hop. Òun ni wọ́n ń gbọ́ sí i. Tí a bá dẹ̀ wá wo iye àwọn ọmọ, àwọn ọ̀dọ́ wọ̀nyí tó ń gbọ́, 99% of current youth ló jẹ́ pé wọn ò mọ orin kankan ju orin tàkasúfèé lọ. Ẹ wá wo ipa wo làwọn akọrin tàkasúfèé wọn, ipa wo náà fi lélẹ̀ táwọn ọmọ wọ̀nyí fẹ́ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Àti ẹ̀rí nínú àwọn akọrin tàkasúfèé tó jẹ́ pé ní gbangba aka igbó, a máa sọ fún ẹ pé o gbọ́dọ̀ fagbó, a máa sọ fún ẹ ní gbangba pé o ò gbọ́dọ̀ wọ bra, o ò gbọ́dọ̀ wọ pátá o, o ò gbọ́dọ̀ dé belt o. Láwùjọ tó ní ìjọba, mami, ǹjẹ́ ẹ lérò yìí pé gbogbo ilé ìjọba mọ̀ọ́mọ̀ má fẹ́ sọ sí ni káyé àwọn ọ̀dọ́ lè máa bàjẹ́ lọ, tàbí ẹ jọ̀ọ́, ẹ bá mi yànnà náà bẹ̀ yẹn kó yé wa dáadáa, ẹ jọ̀ọ́, màmí.
Yeah, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, sir. Ṣe rí, I'm going to use America as an example. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ bá padà lọ, like I said, like 30, 40 years ago, mo fẹ́ lo America as an example, the case of Tupac. Ẹ mọ̀ pé àwọn kan wà tó ń pera wọn ní West Coast, tó wà ní West, ní Pacific, tó ń gbé ní US. Àwọn kan jẹ́ wà tó wà ní East, ní New York and so on. Bí wàhálà yìí náà ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn náà nìyẹn, drugs and everything, tó di pọ́n para wọn. Ó tiẹ̀ serious gan nígbà yẹn. But kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe pé gbogbo ẹ̀ wá ti wá wálẹ̀ gan nísìn? Ṣe ni pé society ni? Ṣé a fẹ́ sọ pé àwọn ọmọ yẹn, nígbà tó ń ṣe nígbà yẹn, òbí wọn ò kọ́ wọn ni? Wọ́n kọ́ wọn náà. Wọ́n accept pé òbí gan náà wọ́n contribute sí o, don't get me wrong, but wọ́n kọ́ wọn, but society fúnra ẹ̀, ṣó yé yín sìn, society táwọn ọmọ yẹn ti bára wọn, wọ́n wà under pressure. We want to feel among, a fẹ́ wà lára wọn. Anxiety onírú nǹkan rédè tẹ̀yìn sọ yìí nísìnyí pé kí ni nǹkan tó lè máa fà á tó fi ṣe pé àwọn èèyàn fẹ́ gbọ́ orin ibẹ̀ yẹn mọ́? Anxiety ni, anxiety, nǹkan tó ń lọ lọ́wọ́, a fẹ́ feel among, nǹkan tó ń gún ọ̀rẹ́ nínú society. Ṣe rí pé society nìyẹn? But the government of US, wọ́n wà kankan ṣe sí ní time yẹn. They were very brutal. They stepped in láti calm gbogbo kíní yẹn down. Tẹ́ bá jẹ́ wo bẹ́ẹ̀ nísìn, the industry is booming in the US, ṣó yé yín nísìn, and it's a very safe, ó safe gan láti join wọn. Nǹkan tó wá ṣẹlẹ̀ nígbà yẹn ní US, òun ló wá ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà sìn, ṣó yé yín sìn, nítorí pé ó ti wá jẹ́ sector tó ṣe pé ó ń boom lọ́wọ́lọ́wọ́ nísìn. Music ló ń boom. Àtẹni tó kàwé o, àtẹni tó kàwé o, àtẹni tí ò mọ bó ṣe ń gbé piano o, àtẹni tí ò mọ bó ṣe ń ta jìtá o, àtẹni tó ò mọ bó ṣe ń lu gángan o, olúkálukú ló fẹ́ gbé gbogbo kìíní yẹn. Wọ́n mọ̀ pé táwọn bá ti rí gbé báyìí, àwọn á make owó òjijì.
Ṣé mo make sense? Àwọn make owó òjijì, ó máa wá di pé wọ́n bá àwọn tákà, bó ṣe ṣẹlẹ̀ ní US nígbà yẹn, táwọn kan náà ń gbé ní California, tó ń gbé ní West, tó ń gbé ní Pacific, àwọn kan náà ń gbé ní New York, wọ́n wá bẹ̀rẹ̀ sí bára wọn tákà. Òun lélẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹyẹ ń bára wọn tákà. Ṣé ó yé yín sìn? So as a parent, I'm a parent myself. Ṣé pé tẹ ọmọ mi bá misbehave, ṣé ó mi pé mi kọ́ ọmọ mi ni? Mo kọ́ ọmọ now, but at a point in time, ìwọ̀nba lè sọ fún ọmọ. Ọmọ tí ò bá ní gbọ́ á gbọ́. Ọmọ tí ò bá ní gbọ́, tí ò bá fẹ́ gbọ́ fèrè ọdẹ, kò ní gbọ́. Ọmọ tó bá fẹ́ sọnù á sọnù, kò sí nǹkan tẹ́ lè ṣe. We have to be honest with ourselves. Mi ní mú ọmọ mi tó jẹ́ 40 years old kí n máa nà lẹ́gba. That's not possible, nítorí pé mo tọ́ tó fi dé stage yẹn ni tó wá bẹ̀rẹ̀ sí ní misbehave. Oh, misbehave tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní misbehave. Ṣe ni pé little lèèyàn lè ṣe. So it's the society ló ń contribute sí. Àwọn náà wá mount pressure àwọn tó wà ní the industry yẹn, àwọn producers, gbogbo nǹkan bẹ́ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe ní time yẹn náà nìyẹn ní US. Exactly nǹkan tó ṣẹlẹ̀ ní US, òun náà ni ẹ transport ẹ kẹbu wá sí Nàìjíríà, òun náà ló ń ṣẹlẹ̀. So our government have something to do to, wọ́n gbọ́dọ̀ ní kankan ṣe sí ọ̀rọ̀ yìí. However, nǹkan tó ṣe kó difficult fún government ni pé mo fẹ́ sọ nǹkan báyìí nísìnyí, ó máa le. The truth is always bitter, but ọmọ tó kà ẹ mọ̀ mí, màá sọ̀rọ̀ kan ojú ọ̀nà.
I trust you.
Kò lè dùn mí. Ẹni tó bá fẹ́ bá mi ṣọ̀tá, bá mi ṣe, ó yẹ kẹ́ ti mọ̀ mí, kẹ́ ẹ gbé ọ̀bẹ sí mi lọ́rùn, kan tí máa sọ, máa ṣe sọ. Now, àwọn boys yìí, àwọn boys, nǹkan tó jẹ́ kí ó ṣe worse ni wípé gọ́ọ̀mẹ̀ntì gan-an ó ń lo àwọn boys yìí. Wọ́n ń lò wọ́n fún dirty dirty deals wọn. Ṣé mi yẹn yín sìn? Òní mo ṣe pariwo pé society, ẹ̀yin tẹ́ jẹ́ producer, ẹ̀yin fúnra yín síwín lápá kan, gọ́ọ̀mẹ̀ntì náà wá gbé títí wọn tó yẹ kó curb ẹ̀. Ṣé yẹn yín sìn? Ẹ lè curb ẹ̀ nítorí pé kí ni? Ẹ̀yin náà ń lo àwọn boys yẹn, ẹ fi ń hustle fún politics. Ìyẹn ló fi jẹ́ kó yàtọ̀ sí títí US. Nígbà tí ọ̀rọ̀ yẹn worse ní US, their government stepped in, wọ́n crack down gidi gan lórí gbogbo àwọn boys yẹn. Àwọn tó yẹ kó ṣàtọ́ dà sẹ́wọ̀n, wọ́n dà wọ́n sẹ́wọ̀n. Nígbà tó ṣe, street quiet. Ká ní pé bí wàhálà yẹn ṣe bẹ́lẹ̀ tó boomerang gan ní Nàìjíríà ní government step in, ṣe ní nǹkan àti calm down nísìn. Ṣe yẹ yín? But government filẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ filẹ̀, deliberately left these people kó ṣe nǹkan tó bá wù. So I'm going to use the case of Naira Marley as an example. Ẹ ti rí gbogbo picture tó circulate kiri lórí Facebook, Sanwó-Olú bó ṣe shake Naira Marley. Ẹ rí wọ́n shake ẹ̀ bí ẹgbẹ́ ẹgbẹ́ ni wọ́n, bí ẹ ṣàmọ̀ táwọn guy man tó bá ń shake ara wọn, kò tiẹ̀ shake ẹ̀ pé ó jẹ́ bí governor, bí guy man, wọ́n ṣe gbára wọn lọ́wọ́, ẹ ti mọ̀. Òun yìí kan náà, ẹ máa rí Sam Larry, ẹ rí Sam Larry pẹ̀lú wọn. Ẹ wo Elégùṣì náà, Sam Larry sọ, ó kàn fa, ó lóun ṣiṣẹ́ fún.
Wọ́n tẹ̀ sọ, wọ́n tẹ̀ claim pé Elégùṣì, pé family, pé wọ́n àti Sam Larry, pé wọ́n family, but ó ti deny ẹ̀ pé òun family pẹ̀lú ẹ̀.
Ẹ̀kọ́ tó ń ṣiṣẹ́ fún Elégùṣì yẹ òun. Ok, ẹ tún gbogbo gbélé tó tún jáde nísìn, bó ṣe ń tẹ̀lé ṣe Tinubu kiri, Sam Larry àti Tinubu. So ẹ̀yin wá sọ fún mi, báwo la ṣe fẹ́ rí justice nídìí ọ̀rọ̀ Mohbad? Ṣé ti yé yín nísìn? Nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí, pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ lọ́wọ́, ṣó yé yín nísìn? Ó yẹ kó ti pe Sam Larry, kó ti question ẹ̀. Ó yẹ kó ti pe Marley, ó yẹ kó ti question ẹ̀. Ẹ níbi ni pé gbogbo àwọn boys kàn rìn kiri ìgboro lórí títì, wọn ò tí
Wọ́n ti sá lọ.
Báwo ni wọ́n ṣe fẹ́ rí justice? Kí ló yẹ kó ṣe fẹ́ question wọn? Nítorí pé tó bá question wọn, wọ́n mọ̀ pé àṣírí àtúnjáde àwọn boys.
Ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú.
Wọ́n gbé fún wọn kọ́ ṣe, àṣírí àtúnjáde. Ẹ má bínú wọn, ẹ wo gbogbo ìgbà tí wọ́n ṣe election yẹn, ṣe bá rí Sam Larry náà bó ṣe bọ́ síta ń gba election, àní bó ṣe lọ ń deal pẹ̀lú àwọn èèyàn kiri náà. Ṣebí gbogbo kíní yẹn ti jáde àti ní lórí Facebook, bí Sam Larry ṣe bọ́ síta lẹ́kọ̀ọ́ tó lọ ń deal pẹ̀lú àwọn voters. Ìwọ tó bá fẹ́ dìbò against Tinubu, ọ̀ fẹ́ dìbò against Sanwó-Olú, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ náà. Ẹ wá ní pé kọ́ wá calm gbogbo kíní yẹn down. Ọjọ́ tó bá ti calm wọn down, ọjọ́ yẹn ni tàwọn politicians ti bàjẹ́. Ṣé ní ọ̀rọ̀ yìí náà, ṣé ló dàbí ọ̀rọ̀ àwọn RUWT, àwọn kí ló ṣe ń pè wọ́n, union? Bẹ́ẹ̀ náà ni àwọn náà ń lò wọ́n, same thing. Ọjọ́ tó bá lọ mú wọn, Tó sọ pé kọ́ tì wọ́n mẹ́wọ̀n. Ọjọ́ bá dìgbà election, ta lẹni tó fẹ́ lò? Ta ló máa bá wọn gbébọn jáde? Ta ló máa bá wọn crack down? Ta ló máa bá wọn gbé ballot box? Ta ló máa lọ bá wọn jí ballot box kó lè win election? Ta ló máa lò tó fi oppress àwọn èèyàn kó lè win election? Wọn ò ní rí nígbà tó bá ń crack down lórí àwọn boys yẹn. So ṣé ti rí pé nǹkan tó ṣe jẹ́ kí gbogbo kinní kó worse nìyẹn? Opposite ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ṣe páàrírí. Like I said, ó ti ṣẹlẹ̀ nírú bí US yẹn, but the government did something about it. Wọ́n ṣiṣẹ́ lé lórí tó ṣe gbogbo ẹ̀ ti calm. The US is calm now, ó calm. Àgbà yẹn tí mò ń sọ yìí, eléyìí ó mà ti lé lóver 30 years ago nígbà tí Tupac, but ẹ wo Nàìjíríà.
Nàìjíríà fọwọ́ lẹ́rán tí wọ́n wù.
So mo ti cite example fún yín, mo ti sọ reason tí government ò ṣe tó ṣe fi gbogbo ẹ̀ lẹ̀. Àwọn ló ń lo gbogbo àwọn boys yẹn, wọ́n ń lò wọ́n. Mí ní pé àwọn ló ń lò ó kọ́ lọ pa Mohbad. Mo sọ pé wọ́n ń lò wọ́n fáwọn iṣẹ́ ìdọ̀tí, iṣẹ́ ìdọ̀tí wọn, politics. Tó bá fẹ́
Òun ò ṣe kí ẹ̀ rárá láti ṣe àtúnṣe.
Àwọn guys yẹn ló ń lò. Ẹ wo gbogbo àwọn guys yẹn, àwọn Naira Marley yẹn, wọ́n lò wọ́n náà nígbà election náà. Wọ́n dà wọ́n síta. Àwọn fúnra wọn ò ní bọ́ síta, but wọ́n máa dà àwọn boys wọn síta. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So bó ṣe rí gangan ló ṣe jẹ́ kí ọ̀rọ̀ yìí kó worse. The government is the brain behind it. Òun ni mo ṣe ń pariwo pé society, tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, kí ni parents fẹ́ ṣe? Bọ́mọ bá ń bá bí ìyá bá ń bá ọmọ sọ̀rọ̀, tó ń bá sọ̀rọ̀, tó ń bá sọ̀rọ̀ títí, tọ́mọ bá lóun ò ní gbọ́n kọ́, tó bá arrest, tó bá ní ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì arrest, gọ́ọ̀mẹ̀ntì arrest, gbà tó ọmọ ti mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń lò ó, báwo ló ṣe máa bọ́ bá arrest òun lẹ́nu? So problem bẹ̀ yẹn gangan òun nìyẹn. Mo ti sọ òótọ́, so èmi ti sọ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹni tó bá wá ń bínú, òun ni kó bínú.
Ẹ ṣe màmí, kó jẹ́ sí ẹnìkan ipò ohun mágogo lẹ́nu. Èyí ẹ wí yìí ni bàbá ti fàṣẹ sí. Kò sẹ́ni tó lè sọ pé báwo lè ní tí yín ṣe jẹ́ tàbí kí ló dé tẹ́ ẹ sọ tẹ́ ẹ sọ. Àwọn abiyamọ tó ń gbọ́ ètò yìí lásìkò yìí, wọ́n mọ̀ pé òdodo ọ̀rọ̀ lẹ́ ń sọ, torí ìlú ò gbọ́dọ̀ wà bí eléyìí kó dẹ̀ ní ìjọba kán dẹ̀ ló lórí kí gbogbo nǹkan dẹ̀ rí bó ṣe rí, kán má dẹ̀ wá nǹkan ṣe sí. Ṣèbí ọ̀rọ̀ Amẹ́ríkà náà fi ṣàpẹẹrẹ yẹn, gbogbo ẹ̀ náà làwa gbọ́ nínú ìtàn gbà yẹn. Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́, ìyàtọ̀ ó ti wà gédégbé. Àwa gbà yín gbọ́ pé ń tẹ́ ẹ sọ òtítọ́ ni, a mọ̀ náà pé òótọ́ ni. Ẹ má tiẹ̀ jẹ́ ká fàágùn, ẹ jẹ́ padà sọ́dọ̀ màámi torí a ní àkókò rẹpẹtẹ mọ́. Ìṣẹ́jú belenja ló kù tá a máa fi parí ètò. Màámi, aya bàbá mi ẹ̀ṣọ́, ẹ jọ̀ọ́, kí lẹ lérò yìí pé a lè ṣe, bóyá kí n sọ pé ìjọba tàbí kí n sọ yìí pé òbí, kí la lè ṣe láti lè dí ọwọ́ gbogbo bó ṣe ń lọ ẹ̀, láti lè dí ọwọ́ ẹ̀ kù? Torí pé kí ni, tá a bá ní ká fọwọ́ lẹ́rán lóòótọ́ pé ó dìgbà ẹnìkan kọ́ jáde nínú comment, ó ní kò lè stop until tá a bá gba orílẹ̀-èdè Yorùbá. Tá a bá ní ká fọwọ́ lẹ́rán dìgbà tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, ṣé kan ò ní bàjẹ́ kọjá àfẹnusọ? Màmí, kí lẹ lérò pa lè ṣe?
Well, thank you very much. When there is a problem, there is a solution somewhere. I'm going to re-emphasize that the parents have their role to play in the life of their children. Àti bẹ̀rẹ̀, wọ́n ní àti ibi gbígbẹ náà ti ń sánmọ̀, àbí mi ò mọ bọ́n ṣe ń sọ, àti ibi gbígbẹ náà ti ń sán imọ̀.
Àti ibi kíkan náà ti ń sánmọ̀ gbígbẹ.
Ẹ̀hẹ̀n. So, if the parents do their bit with the backing of God, I'm still re-emphasizing it. No matter what, the children will behave properly. Ṣé òbí tó ń rán ọmọ ẹ̀ wípé kó lọ bá òun ra ọtí, òbí tó ń rán ọmọ ẹ̀ pé kó lọ bá òun ra sìgá, ìjọ́ wo lọmọ yẹn ò ní mọtí? Ìjọ́ wo lọmọ yẹn ò ní mu sìgá? Nǹkan tèmi ń sọ ńbẹ̀ nìyẹn. Then the society too, the government must intervene. Àwọn nǹkan tó mú kúrò ní curriculum schools tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó lè tú ayé àwọn ọmọ ṣe, tó lè jẹ́ kán hùwà rere láwùjọ, those subjects should be brought back. Those subjects should be brought back.
They shouldn't do it hiding under social studies or I don't know what they call it. Ẹni tó bá jẹ́ Christian, kán jẹ́ kó ṣe Christian religious studies. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé Islam ni, kó ṣe. Bó dẹ̀ ṣe ṣẹ̀ṣe yìí náà ló ní kálukú sọ lọ́nà, bó dẹ̀ ṣe Ifá náà tún máa jẹ́ kán máa bọ, kán go ahead, as long as there is some sense brought to the upbringing of children. Our political leaders cannot say that they don't know what is wrong. Say that they don't know what is wrong. Now, there's a suggestion that we should look at what is happening in the US. We cannot compare the United States of America with Nigeria. When you go to prison in America, prison in America is to correct. It is not to harden whoever is there. Any prisoner that goes to anybody that goes to prison in the US, don't be surprised pé by the time tẹ́ni yẹn bá máa padà, àfi tó bá wá jẹ́ pé ó ti wá gìràn, ìgbà tẹ́ni yẹn bá máa padà, àtúnṣe á wà nínú ayé ẹni yẹn. But bí when somebody goes to prison, á tún wà hardened ní by the time tẹ́ni yẹn bá máa padà. So even saying that all these people should be rushed into the prison, it may be counterproductive. Àfi tó bá jẹ́ pé there is drastic prison reform. If we must ape after what is happening in the US, kán lọ wo bí wọ́n ṣe bọ́ ṣe organize prison ní US.
Ọ̀rọ̀ tún lè léyìí o.
Look at the type of food tí wọ́n ń fún wọn ní prison US. Ṣé irú oúnjẹ tó ń fún wọn ní prison Nàìjíríà ni wọ́n ń jẹ ní US? Prisoner míì, ara ẹ̀ á ti ju. How many prisoners in the US lára ẹ̀ ń ju tí ò ní ní proper treatment? So directing these children to the prison may not solve it o, unless there is a drastic correction about how the prisons are organized or administered. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn dẹ̀. Ká padà, ká padà, ká padà sí the old religion, ká padà sọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe tì. Àwọn ọmọ tá à ń sọ yìí gan, when they are in their right senses, when they are in their right senses, at some point wọ́n máa ń rí i pé nǹkan tó ń ṣe ò dáa. Kò sẹ́ni tí Ọlọ́run dá tó dá burúkú. Gbogbo ẹni tọ́lọ́run dá ló dá dáadáa. But something went wrong with these kids. Àwa la dẹ̀ fà á, society ló fà á, parents ló fà á. Children learn what they live. It is not only inside the house ni ọmọ ń gbé. Àwọn ọmọ jáde now. So they ape after what is wrong in the society. So there has to be a total overhaul of our values. Family values ti mẹ́hẹ. So we have to go back and see where we have gone wrong.
Thank you.
Traditionally, Yorùbá sì máa ń tọ́ ọmọ o. Traditionally, kì í ṣe ìyá, kì í ṣe bàbá tó bá bí ọmọ nìkan ló ń tọ́ ọmọ.
Ọmọ àpapọ̀ ni.
Àwọn Aládùúgbò tó máa ń tọ́ ìnẹ̀ tó bá rí tọ́mọ bá jáde síta, tó rí i pé nǹkan tó ṣe ò dáa, wọ́n á já ẹgba, wọ́n á jọmọ nídìí, wọ́n á ní kó padà sílé. Kì í láyé tá a wà yìí báyìí, tán bá na ọmọ níta tó padà sílé, ẹni tó na ọmọ yẹn dáràn.
Ó dáràn o.
What values are no longer available. So we just have to go back to the basics. Mo tún fẹ́ padà sórí àwọn sójà. Àwọn sójà ṣàìdá fún orílẹ̀-èdè tá a wà yìí. Wọ́n ṣàìdá púpọ̀ púpọ̀. Torí káná ti rọra fi wá sílẹ̀ jẹ́jẹ́, kán jẹ́ ká continue bá a ṣe rọra ń babọ̀ ń gbà yẹn. Look at what happened nígbà tí bàbá Ajásin wà ní Ondo State. There were so many industries Tí bàbá dá sílẹ̀ ńgbà yẹn. Olùwà, where is it today? Olùwà Glass Industry, where is it? Ifọ̀n Ceramics, ibo ló wà ńsìn? Nìró, igbó ti gba gbogbo ẹ̀. Kì í ṣe time àwọn politicians ní igbó gba gbogbo ẹ̀. Ìgbà tí military take over ní gbogbo industries wọ̀nyẹn náà nose dive, tán dẹ̀ go under. Kí gbogbo àwọn industries wọ̀nyẹn wà ńsìn, ṣé a sọ pé àwọn ọmọ Ondo State ò ríṣẹ́? Torí mo mọ̀ pé more industries á ti tún spring up. So nǹkan tó ti bàjẹ́, ẹ jẹ́ ká padà, ká lọ bẹ̀rẹ̀ sí ní túnṣe, ká bẹ̀rẹ̀ sí ní túnṣe, and it has to start with the leaders, and leadership starts from home.
Àwọn leaders tá à ń sọ yìí, mummy, ṣe lérò pé àwọn gan ready àti jẹ́ kí nǹkan kí àtúnṣe wáyé? Ṣe lérò pé àwọn the so called leaders, are they ready?
Tí ò bá tán bá ti ready, then there will be problem.
There is problem already.
Problem yẹn á pọ̀ ju yìí tá a sì ń sọ lọ́wọ́lọ́wọ́ o. Problem yẹn á pọ̀ ju yìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́. I don't want to predict, but nǹkan tó ṣẹlẹ̀ ìgbà táwọn kan ń jayé níjẹkújẹ ní France before the French Revolution, mi ò sọ pé revolution máa wà ní Nàìjíríà o, because a kì í a ohun wa ò ṣe kan. So ibi tí ohun ò bá ti ṣe kan, kò lè sí revolution bẹ́ẹ̀. But there will be problem. There cannot but be problem if the society continues this way and the leadership, if they are not ready to do the necessary corrections.
Ẹ ṣé, mummy, a dúpẹ́ lọ́wọ́ yín mà. I appreciate yín fún àlàyé yín lẹ́kùnrẹ́rẹ́. Màmá wa Mrs. Ọlábàmbọ̀ Ẹ̀ṣọ́, àwọn ní ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn láti ẹ̀ẹ̀kan. Màmá mi Yẹtí Queen, mo padà sọ́dọ̀ yín ká fi eléyìí máa ṣe ìlọ. Kí wá làmọ̀ràn yín, pàápàá jùlọ lórí àlàyé tí mo ṣe sílẹ̀ yìí? Kí ni ẹ lérò pé a máa ṣe? Ṣé ká máa wòran ni àbí àwọn ìgbésẹ̀ wo ló ẹ ti sọ̀rọ̀ ṣáájú lẹ́ẹ̀kan pé ìwọ tó bá ní talent tó ṣe discover or something like, but mo fẹ́ kí ẹ túbọ̀ bá wa yànnàná ẹ̀, kí ẹ bá wa expatiate ẹ̀ kí ó lè yí ọ̀pọ̀lọpọ̀ àwọn. A lè máa bá lọ bí ẹlẹ́, a lè máa wòran, a lè sọ pé ọ̀la la fẹ́ pé à á pín, à ń gborílẹ̀-èdè wa, à ṣe gbogbo ẹ̀ tí ò dẹ̀ tí ì ṣe. So a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ torí àwọn ọmọ wọ̀nyí, àwọn tí ó jẹ́ ọ̀la tá a gbẹ́kẹ̀lé tó máa ṣe orílẹ̀-èdè gan lọ́la nìyẹn. A gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán máa wòran kí nǹkan sì máa bàjẹ́ lọ. Màámi Yẹtí Queen, kí làmọ̀ràn yín?
Yeah, so ẹ ṣeun gan-an ni. Tí n bá máa sọ advice tèmi, I am very practical and I will be honest.
I trust you.
Mo ní gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe nílé ayé yìí, you have your own part to play kó tó di pé Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá ràn ẹ́ lọ́wọ́. Èmi ò kí ń de Ọlọ́run lẹ́sẹ̀ kí n máa yí gbogbo nǹkan mọ́ Ọlọ́run lọ́yìn ọrùn. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe sọ pé do your part and ṣé títí ẹ, èmi á sì ràn ẹ́ lọ́wọ́. Bó ṣe wà ní Bible náà nìyẹn. To be honest with ourselves. So nítorí ẹ̀, tá a bá ń dúró wípé a fẹ́ padà sí gbogbo bá ṣe ń ṣe nǹkan ní ayé ìgbà yẹn, kán return subject, tá a bá ń dúró pé kán return subject, tó bá return ẹ̀ nǹkan, ṣé subject ló máa jẹ́ kọ́mọ change ni? Mi ò sọ pé ìyẹn náà ò sí bẹ́ẹ̀ o. Ó ní nǹkan tí ìyẹn náà máa ṣe, but ṣáàrò bẹ́ẹ̀ pé ìyẹn náà ló máa ṣe. Ìlú òyìnbó la wà náà, a rí pé wọn ò fi bẹ́ẹ̀ lera mọ́ religion náà. Ẹ̀yin náà mọ̀ náà, ìlú òyìnbó la wà yìí, wọn ò múra mọ́ religion, ṣóyẹ yín sìn, but society wọn lọ dáadáa, ṣóyẹ yín sìn. Why? Nítorí pé òfin ti wà. Ìwọ tó bá wá sọ pé o fẹ́ tàpá sí òfin, wọn á deal pẹ̀lú ẹ bó ṣe yẹ kó deal pẹ̀lú ẹ. Ìjọba kò ní bá yín join kó máa sọ pé àwọn náà kò sponsor ìranù tẹ́yìn ṣe kiri orí títì. Ìjọba ò ní lòyìn fún politics ní pé kẹ́ lọ máa gang up, kẹ́ lọ máa pa ẹni báyìí, kẹ́ lọ ṣe báyìí, kẹ́ lọ ṣe báyìí, which táwa wà ní Nàìjíríà. Òun ni mo ṣe sọ pé òun ni government ṣe dákẹ́ tó sọ̀rọ̀, because àwọn ló ń lo gbogbo àwọn boys, wọn ò lè lé wọn kúrò lórí títì torí àwọn ló ń lò wọn. Òun ló ṣe jẹ́ kí nǹkan worse.
Ẹ imagine tí government bá sọ pé, "Okay, wa step in lẹ́ni o, a fẹ́ gbogbo nǹkan báyìí mọ́ lórí títì wa. Ìwọ tó bá kọjá ìyá rẹ, we will deal with you accordingly." Ṣé ẹ rò báwọn èèyàn ò ní sit tight? No, let's be honest with ourselves. Ṣé ẹ rò báwọn èèyàn ò ní sit tight? People will sit tight because wọ́n ti mọ̀ pé àwọn adáràn táwọn bá fi lè ṣe kinní. So suggestion tèmi ní báyìí sì ni pé I have a part to play. Ìwọ náà dẹ̀ ní nǹkan tó gbọ́dọ̀ ṣe. Everybody, the society as a whole, o bá jẹ́ parent o, o bá má jẹ́ parent o, o bá jẹ́ government o, individual, gbogbo wa pátápátá ni mò ń sọ nísìn na ní role tá a máa play. Ìwọ tó bá mọ̀ wípé, nítorí pé I cannot force you, like I said, ṣé àmọ́ kó mo ti sọ fún yín, ẹni tó bíyàn gan lọ́mọ ò lè force ọmọ, kò lè force ọmọ ẹ̀, especially tọmọ yẹn bá ti jẹ́ adult, á sọ wípé, "Màmá, ẹ fi mí sílẹ̀, mo ti dàgbà." So therefore, ìwọ fúnra rẹ̀ ń kọ́, if you want to be free from all this, tó mọ̀ pé you are a victim, start from somewhere. Òun mo jẹ́ fẹ́ sọ pé discover yourself. Kò sí èèyàn kankan tí kò sí ẹ̀dá alààyè tí Ọlọ́run dá sórí ilẹ̀ ayé, orí ilẹ̀ ayé tí ò ní talent, tí ò ní gift. Ibi èmi lè good níbì kan, kẹ́yìn má good níbì kan, ṣùgbọ́n ìwọ o ní role tó máa play, bó ṣe máa discover talent tọ́lọ́run fún ẹ wá sáyé. Ok, ibi bẹ̀ yẹn ni màá ti fẹ́ kí ọmọ Lúkà kọ́ bá mi fi ọ̀rọ̀ lé orí ibẹ̀. Tí bá ti sọ̀rọ̀ tó máa fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ lé orí ibi bẹ̀, bóyá ẹ lè sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe discover títí yín, tó wá ṣe pé ẹ wá ń lò ó nísìn, tó wá ń benefit yín, tẹ́ ẹ̀ dẹ̀ dáràn, tẹ́ ẹ̀ jẹ́ kí anybody take advantage of you, tẹ́ ẹ̀ jẹ́ kí any politician lò yín fún iṣẹ́ ìdọ̀tí. Bóyá ẹ bá wọn ṣí ẹ̀, torí kò sí èèyàn kankan tí ò wà gifted o. Wèrè gan tó wà lórí títì, mo ti rí wèrè, mo ti rí lórí Facebook tó wà lórí títì tó dẹ̀ ń sọ revelation. Gbogbo revelation tí ẹni yẹn jẹ́ sọ, ó ń ṣẹlẹ̀ lẹ́nu, mo ti ṣẹlẹ̀ ṣe ni pé gift nìyẹn. Ẹni tó ya wèrè nìyẹn o, kọ́lọ́run dáríjì wá. So kò sẹ́ni tí ò ní gift tiẹ̀. Ìwọ ló kàn gbọ́dọ̀ wá bó ṣe máa discover ẹ̀. Tó bá wá discover ẹ̀ tán, bó ṣe máa wá lò ó to your own benefit, òun ló wá kàn next. Torí gbogbo àwọn boys tó ń lọ, tó lọ ń gbọ́ orin yeyeye, bó bá ṣe gospel music gan ló fẹ́ kọ́, ó lè kọ́ in a way tó ṣe pé àti government níbi tó ṣe pé wọ́n rap, wọ́n ṣe gbogbo ẹ̀mí bẹ́ẹ̀ ẹ̀ nímọ̀ pé gospel music ni. Kò kọ́ dandan kò kọ́ gospel music. Like I said, tó bá ṣe àwọn orin ìsinyìí náà lẹ́fẹ̀ẹ́ kọ, ẹ má lọ hára yín mọ́ àwọn producers tó ṣe pé ojú wọn ti gíran, because nǹkan táwọn náà fi ń gbéra nìyẹn. Wọ́n á fi music bojú, ọ̀tọ̀ nìkan tó ń ṣe lábẹ́lẹ̀.
Lábẹ́.
Irú ẹ̀ ní irú Mali yẹn, ó ń lo gbogbo àwọn boys yẹn fún iṣẹ́kúṣẹ́. You get me? Kò jẹ́ ṣé òun nìkan, gbogbo wọn náà ní ó kàn ṣe pé títí ẹ̀yẹn
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ni.
Ẹni tó ṣe pé
Gbogbo ẹ̀kọ́ wà bí ọ̀sìn ni.
Ẹni tó ṣe pé wọ́n tì mẹ́wọ̀n bíbá, I just want to say this, tí ò bá yé wọn ní Nàìjíríà, Naira Marley, UK bí yìí lọ bí sí nǹkan táwa mọ̀ ni bàbá yìí, 128 times làwọn ọlọ́pàá arrest bọ̀bọ́ yìí. 128 times lọ́ arrest ẹ̀. Bọ̀bọ́ yìí ti ṣẹ̀wọ̀n ní UK rí. Àwọn ẹlẹ́rù, kí ló dé ṣe pé àwọn ọ̀daràn, àwọn ẹlẹ́wọ̀n, àwọn tó ń wá nílùú òyìnbó ní àwọn tẹ̀yìn máa ń kára sí ní Nàìjíríà, ló ti ṣe pé àwọn ló di bíi kíní fún yín, ló jẹ́ bíi public figure tó ṣe pé wọ́n jẹ́ èèyàn gidi ní Nàìjíríà? How can that be? Títí lọ bá president kan pàpà. I'm very sorry to say this, look at the president. Gbogbo alamọ case ti Nàìjíríà, títí Amẹ́ríkà now. Is the president.
Ọ̀tọ̀ Ọ̀tọ̀ tí a ní tí ọ̀tọ̀ ní ti president yẹn, a máa gbé yín wá lọ́tọ̀ fún yẹn ni. Àtòun àti gbàgbà, òun àti gbàgbà ọ̀tọ̀ ní gàbádáyà.
Kí ló ṣe? Ẹ ṣe so ẹ̀yẹ wa máa wò, ẹ wá ní kí society má sick nígbà tẹ́ ti gbé àwọn ọ̀daràn sókè. Àwọn ọ̀daràn ló wà lókè. Ṣèbí nǹkan tí àwọn tó wà nísàlẹ̀ ń rí, òkè tó ń wò, nǹkan tó ń rí náà fi àwọn náà fi wò pé we can do this, why not? Gbàtẹ́ni tí lè ṣe tó get away pẹ̀lú ẹ̀, àwa náà lè ṣe. So the first thing is, if you want to be free, nítorí èmi ò kí ń force èèyàn, tó bá mọ̀ pé you are in bondage and you want to be free, it's not too late. Number one ni pé kó kọ́kọ́ tẹ̀ lọ ṣe therapy, bó máa ṣe yọrọ ẹ kúrò, tó máa ṣe di pé ọ̀rọ̀ drug yẹn á kọ́kọ́ wálẹ̀ ní life ẹ̀, nítorí tó bá kọ̀ déédéé gbéra tó lọ wẹ́lòmíì tó help ẹ, ọ̀rọ̀ drug yẹn náà wá ṣùtù wáyé transport ẹ lọ síbi tó ń lọ.
Ibẹ̀ lájú wa.
Ibẹ̀ ló wá ṣe wà.
Gbogbo wọn.
O kọ́sọ̀ kọ́kọ́ set ara ẹ free náà.
So o gbọ́dọ̀ kọ́kọ́ lọ fún therapy náà, save yourself. So ibi ibẹ̀ yẹn ni màá ti bí Ọmọlúkà pé, ọjọ́ Ọmọlúkà, is there any way we can help these people? Ká bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn, because ìwọ tó o bá rush wá owó, ọkàn ẹ̀ máa balẹ̀. Tẹ́ bá rí pé Mohbad náà kọ́ mọ́nú owó, ó kọ́ mọ́ orin ẹ̀ tó kọ pé tó o bá rush, tó ṣe pé o farabalẹ̀, tó ránṣẹ́ nǹkan ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, owó yẹn á wá díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ibi tó bá ti ń rush yẹn, ó ti tán. Ẹ̀ wá lọ kó nǹkan tí ò yẹ kó kó, wá lọ kó mọ́ra. So èmi, gbogbo wa la ní part tá a fẹ́ play mi báyìí. Advice tèmi fẹ́ sọ nìyẹn pé discover yourself, be yourself. So Ọmọlúkà, èmi afẹ́ kẹ́ sàn kankan nípa ìbẹ̀rẹ̀ báwọn èèyàn ṣe lè discover ara wọn. Torí kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀ pé àwọn ní gift. Báwo ló ṣe máa mọ̀, okay, mo ní gift yìí o, okay, ẹ jẹ́ kí n wá lò ó to my advantage, tó ṣe pé èèyàn wá gbàbẹ̀ ṣoríire? Bóyá ẹ máa hard sí ibi bẹ̀yẹn, nǹkan tèmi fẹ́ kọ́ tèmi máa sọ.
Ẹ ṣe màmí. Ẹ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Mi wá ní fi rushing, mi ní fi sọ́ńbí, mo máa ṣe ètò lé lórí ni, discover yourself. Gbẹ́ngà Adébóyè fún wọn tán nígbà ìwàláyé ẹ̀, ó kọrin kan, ó ní, "If you can discover yourself, you will be yourself." Tó o bá lè ṣàwárí ara rẹ, mo mọ̀ wá jẹ́ níyàn. Tó o bá ṣàwárí ara ẹ, tó ní tó mọ ẹ̀bùn tọ́lọ́run fún ẹ, dájúdájú dájúdájú. Mo rí ọmọ kan ní studio nígbà tí mo lọ ṣe orin tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe yìí. Mo wá pàdé ọmọ yẹn, ọmọ 17 years mà. Tẹ́ bá rọmọ tí mò ń sọ yìí, òun náà wá kọrin ní studio. Wọ́n wá play orin tó kọ fún mi, gospel music. I was so surprised. Ah, ó dẹ̀ kọ hip hop. Ó ní òun ò kọ ní lókàn pẹ̀lú hip hop. Ó ní orin tó lọ́run fi sọ́hun lọ́kàn pé kó ń kọ rèé. Very evergreen music lọ́mọ yẹn kọ jáde, ọmọ kékeré. So kò sí ẹni tí Ọlọ́run ò fún ní ẹ̀bùn. Màá fi ìpele sí ìpele ní oríṣiríṣi ẹ̀bùn ló wà. Màá ṣètò lé lórí, mi ìfẹ́ rush sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ tí màmá wa yẹn ti sọ, ìwọ ló mọ tọ́lọ́run fún ẹ. Kọ́kọ́ wọ́nà kó tiẹ̀ yọra ẹ ná. Wàá tiẹ̀ kọ́kọ́ yọra ẹ jáde, wàá ready pé mo ṣetán láti bọ́ nínú ìgbèkùn drug tí mo wọnú ẹ̀. When you are ready for that, àti achieve ẹ àti ṣoríire ẹ, ìwọ̀n ìyẹn òun ṣe nǹkan tó le mọ́ ẹ. Ò tó bá ti ní ìpinnu ọkàn wípé mo fẹ́ bọ́sẹ̀, dájúdájú wà bọ́. Ẹ ṣé màmí Yẹtí Queen. I'm going to have a program for that, discover yourself. That is another program entirely. Màmí Ẹ̀ṣọ́, ẹ bá mi kí gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn tó ń gbọ́ wa nílé. Ẹ bá mi kí wọn lẹ́ẹ̀kan sí i, kẹ́ẹ̀dẹ̀ fún wa ní ọ̀rọ̀ ìkágbá, káfi kágbá, káfi kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀.
Well, kí n tó kí gbogbo wa, mo fẹ́ re-emphasize ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Òun ni wípé before you can discover yourself, before you can dissociate yourself from bad habits or bad behaviors, you have to go back to God, because you discover that àwọn tó wà nínú ìwàkuwà yìí, wọn ò lè ranra wọn lọ́wọ́. Wọn ò lè ranra wọn lọ́wọ́. You people have to assist them, and this is why we have churches. Thank God that we have prison ministry. There are ministries pé wọ́n ń ṣe ìtọ́jú irú àwọn ọmọ báwọn yìí. Àwọn tá a bá mọ ibi táwọn ministries wọ̀nyẹn wà, we can go ahead and introduce them so that wọ́n á lè bẹ̀rẹ̀ sí ní rehabilitate wọn. It takes some time to get rehabilitated from drug, from the way of life that we have been discussing about all these youths látìgbà tá a ti bẹ̀rẹ̀. So they have to go back to God. Ọlọ́run ló máa ràn wọ́n lọ́wọ́, lá fún wọn lágbára yẹn to get out of it. So nǹkan tèmi máa fi kágbá ọ̀rọ̀ tèmi nìyẹn. Mo dẹ̀ wá dúpẹ́ wípé ẹ Ọlọ́run fún mi ní àǹfààní láti take part in this program. So I want to thank everyone for listening to us. God bless you all. Ọlọ́run á dẹ̀ tú ìgbésí àwọn ọmọ wa ṣe o. Ah, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ṣìnà, Ọlọ́run á mú wọn padà, á mú wọn padà sọ́dọ̀ ẹ̀. Ayé wọn á sì dá, ayé wọn á tòrò.
In Jesus' name, amen.
Amen. Màámi Yẹtí Queen, ẹ̀yin náà ẹ bá àwọn ará ilé sọ̀rọ̀ o, kí ẹ dẹ̀ bá wa fún wọn ní ọ̀rọ̀ ìkágbá nílẹ̀, káfi kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀, torí kì í sọ̀rọ̀ dágbére, ọ̀rọ̀ ìkásẹ̀ gbogbo ẹ̀. Thank you. Over to you.
Yeah, mo kí gbogbo àwọn tí ó wá sórí platform yìí. I want to thank you all for coming. The first thing I want you to do is, please, ẹ bá share program yìí so that àwọn tó tiẹ̀ sí ń bí wọ́n lè wò ó. Eléyìí ó kan government, ó kan èmi, ó kan ẹ̀yin, ó kan everybody, ó kan government. Everybody has a role to play in this case. So mo fẹ́ gba àwa ọmọ Nigerians, you see, in particular Yorùbá, because ìgbà míì báyìí tí n bá wo nǹkan tó ń lọ lọ́wọ́, mi mọ bíbi tí máa ti bẹ̀rẹ̀. Ìgbà míì báyìí máa ń bú sẹ́kún ni, secretly, kò ṣeé sọ síta. Ṣùgbọ́n mo fẹ́ gbà yín ní ọ̀rọ̀ ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, if you know pé ọ̀rọ̀ tá a sọ bíbá yìí ó ta mọ́ ẹ, urgently o need the therapist. Bọ́n ṣe máa kọ́kọ́ bẹ́ẹ̀ ṣe tó ṣe pé wàá lè padà síbi tó yẹ kó o padà sí. Those are the specialists in that area. They can help you, kó get you back on your feet. God on your side, and that will help. Okay, so there is a way they go about it. Nǹkan táwọn specialize nínú ẹ̀ nìyẹn. Or ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn foundation, àwọn tó ní àwọn gbogbo àwọn foundation yẹn, people like Ìyábọ̀ Òjó, wọ́n ní gbogbo àwọn irú àwọn foundation yẹn, or they can refer you. Tẹ́ bá lọ contact irú Bukky, Ìyábọ̀ Òjó, ó lè refer yín lọ sáwọn small organizations tó ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, and they can help you and so that you can get back on your feet. Tó bá ti lè ṣe yẹn, ìyẹn ni ó wà important jù sí. Then next thing ni eléyìí tá a wá sọ yẹn, bó ṣe lè discover rẹ̀. Fún ìwọ tó ṣe pé o ò tí ì bára ẹ ń bẹ̀, ò ń ronú pé bóyá kó lọ ṣe, jọ̀ọ́, àsìkò ṣì wà, má lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Discover yourself. From discovering yourself, wàá mọ nǹkan tí Ọlọ́run fẹ́ or gift tọ́lọ́run fún ẹ, you see. So mi ò ní, I'm just going to generalize things, because mo mọ̀ pé society wa ó jẹ́ ti wá, ó ti nǹkan ti change nsìn. We have believers and non-believers, so mi ò ní focus lórí just believers alone. For free thinkers tó ṣe pé they don't believe in God, it's your choice not to believe in God. You reserve the right not to believe in God. Same thing applies to you. Òní mo ṣe sọ pé advice tèmi is general, is pretty straightforward. If you are, tó bá ti parẹ́ ẹnu wàhálà yẹn náà, you have to go through the same process. That is it. Go through the same process and discover yourself. For those of you that tó ti bára ẹnu ẹ̀, please, má lọ tìra ẹ̀ sínú ẹ̀. Discover yourself. Go for help. Lọ fún advice. Nísìnyí, tẹ́lẹ̀ la sọ pé kò sí gbogbo àwọn kí ló ṣe ń pa àwọn organizations yẹn. Àwọn organizations ti pọ̀ gan ní Nàìjíríà ṣe tó ṣe pé wọ́n lè help. Please go to them. They can help you discover yourself. Even nǹkan tó bá ṣe pé wọ́n donate owó ní Nàìjíríà náà ti lọ far far sí tó ṣe pé àwọn èèyàn ń donate owó ń sìn. Tó ṣe pé you donate in Nàìjíríà ló ti wà, but a máa donate gan láti diaspora ń bí láti help àwọn tó wà ní Nàìjíríà. So be yourself, be honest, be truthful to yourself, be honest to yourself. That is the only solution. I have to be honest. Bí tó bá fẹ́ràn, àkọ́kọ́ fẹ́ràn ara ẹ̀ náà. Tó bá ti fẹ́ràn ara ẹ̀, tó mọ̀ pé you will do the right thing. Fẹ́ràn ara ẹ̀ ni. That's the first thing. Fẹ́ràn ara ẹ̀. Tó bá fẹ́ràn ara ẹ̀, wàá ṣe nǹkan tó right. Tó o bá fẹ́ràn ara ẹ̀, ló máa bọ́ sí páńpẹ́ ọ̀tá. So advice tèmi nìyẹn fún gbogbo àwọn èèyàn. And then our government, please, stop gbogbo nǹkan tẹ́ ń ṣe. Do not do it. Kò sí bó ṣe lè burú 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 tó. Time ayé Babangida àti kí ló ṣe ń pè wọ́n, Abacha, wọn ò lo àwọn ọmọ fún àwọn ìdọ̀tí. Àwọn tó ń lò làwọn military ara wọn náà jọ ń lora wọn fúnṣẹ́ ìdọ̀tí. Ayé tẹ́ bá wo ayé ìgbà kí ló ṣe ń pè Buhari nísìn down wá sí ọ̀dọ̀ sáyé ẹgbà títí Tinubu nìkan wá worse gan nísìn. Things were bad then, but kò worse tó báyìí. Ayé Buhari ni gbogbo ẹ̀ wá dàrú pátápátá. Ẹni tó ní oko kò lè lọ sóko mọ́, kò lè farm mọ́, wọn ò lè ṣe nǹkan kan mọ́. Everybody just sat at home. Then debt, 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 ó accumulate, ó bà gbogbo economy jẹ́. Kò sí nǹkan tó function mọ́, kò sí investors tó fẹ́ wá invest sí Nàìjíríà. So economy kan down ni gbogbo ẹ̀ kàn ṣe gbèm.
Òun lè rí everybody tó wá, they went astray àti yóò sí wọ́n ṣe ń ríṣẹ́ díẹ̀ díẹ̀ ní time yẹn, but nísìn kò sí nǹkan kan mọ́, gbèsè, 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 gbèsè ni. So that's society for you. Nǹkan tá à ń pè ní society ni, and our leaders and politicians. So wọ́n contribute sí. Ẹ ṣeun gan ni. Advice mo fẹ́ sọ nìyẹn: love yourself. Tó bá fẹ́ràn ara ẹ, you will not do the wrong thing. Nǹkan tó dáa ló máa ṣe fún ara ẹ.
Thank you, my mommy. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ àníri ju báyìí lọ. Yorùbá bọ̀, wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òfànà fún ni ò jẹ́ o. Àìgbóyìnbó yìí ó fìyà jẹ mí lọ́pọ̀lọpọ̀. Ó yẹ kí n sọ lédè òyìnbó bọ̀ tí ẹ jẹ́ kí n fi mọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àlàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ màámi, ìyá mi, Mrs Ọlábàmbọ̀ Ẹ̀ṣọ́. Mummy, a dúpẹ́ lọ́wọ́ yín tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Àgbáyé adalẹ́, mummy, a máa rí yín bá ní gbogbo ìgbà. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣeun ṣeun, màámi Yẹtí Queen. Àwa náà ní láti dúpẹ́, bó tiẹ̀ jẹ́ pé kò sígbà tá a bá pè yín tẹ́ ẹ̀ kì í jẹ́ wa. Ẹ á dẹ̀ mọ̀ pé bàbá tún pè yín, ẹ tún jẹ́ wa náà nítorí iṣẹ́ pọ̀ tá a máa ṣe. Ó dàbí anthem Yorùbá ni, ó ní iṣẹ́ wà fúnlẹ̀ wá fún ilẹ̀ ibi, iṣẹ́ wà fún ilẹ̀ wa. Á dẹ̀ máa ṣe ni, á máa ṣe ni. Ọlọ́run àwa bá wa fèrè sí i. A dúpẹ́ lọ́wọ́ yín o, Yẹtí Queen. I want to appreciate you sincerely, pẹ̀lú màámi Ẹ̀ṣọ́, pé Ọmọlúkà kékeré yìí, mo pè yín, ẹ dẹ̀ jẹ́ mi. Mo appreciate yín o. Mo sọ pé ẹ ṣe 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 o. A ní rí jù báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, ó yá, ẹ̀yin olóríire, ẹ máa bá wa pín ètò yìí. Ẹ bá wa pín o. Ẹ jẹ́ kí àwọn òbí kan kó gbọ́, ẹ jẹ́ káwọn ọmọ kan kó gbọ́. Ọmọ tó fẹ́ bọ́ nínú bondage drug tó ti há sí, ẹ jẹ́ kán gbọ́ ètò yìí, kán jáde, ìrànlọ́wọ́ lè jáde fún wọn. Discover yourself first. Ready, make a decision pé mo fẹ́ bọ́. Tó bá ti ṣe gbogbo wọ̀nyẹn, lè tó kékeré ìyẹn gan ni kókó. So ẹ pín ètò, ẹ rí dájú pé ẹ pín. Ẹ má sọ pé ó pẹ́, ó pọ̀. Gbé kó jẹ́ kọ́mọ ẹ wò kán rí, kí inú ẹ dùn, kọ́kàn ẹ balẹ̀, kó nǹkan pinnu lọ́kàn ẹ pé I am ready to get out of this mess. Ọmọlúkà ni mo ń jẹ́. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá o. Máa kọ́, máa kọ́. Ẹ̀yin tí a bá fẹ́ kàn sọmọlúkà fún counseling or any other thing, èmi kọ́ mo fẹ́ ṣe o. Àwọn tó wà standby wà tá a máa direct yín sí, ká máa counsel yín. Tó bá wà nírú ipò bẹ́ẹ̀, tó dẹ̀ ń fẹ́ káwọn èèyàn bá ẹ sọ̀rọ̀, wọ́n gbà ẹ́ lámọ̀ràn ẹ o, there is a way of doing it. Ẹ kàn sí nọ́mbà tí yóò wà lójú fọ́nrán yìí, 07046092484. Tẹ́ ẹ bá pè direct, a lè má gbé o, ṣùgbọ́n tẹ́ ẹ bá send message ní WhatsApp tàbí tẹ́ ẹ pè ní WhatsApp, a máa gbé. 07046092484, nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Kò ní bàjẹ́ fún ẹ, mọ̀ra bàjẹ́ kò ẹ́ òye mi o.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.